Bá débi tó ń lọ kò ní dúró, kò ní dúró, kò ní dúró, àfi tó bá débi ìsinmi. Kò ní dúró, kò ní dúró, kó bá lè débi ayọ̀ ni. Torí ẹlẹ́tàn ènìyàn máa pọ̀. Èjì rẹ̀ ọkọ èjì rẹ̀ o. Inú ẹ̀dá jìn gan, ojú tó máa bá ní kalẹ̀ kí máa tààrọ̀ ṣe pín. Ọkùnrin tí bọkùnrin jẹ́, ìfẹ́ ò tán ṣóòṣì wà, àmọ́ ń dá mi lójú kó ṣì wà ọ́. Àìmìjìnà láì rábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Ìfẹ́ má má dà mí o, tó bá dà mí dà ló ṣe. Tó mẹ́lẹ̀tàn ènìyàn máa pọ̀ láyé yìí o. Bẹ́ẹ̀nìyàn bá débi tó ń lọ kò ní dúró, kò ní dúró, kò ní dúró, àfi tó bá débi ìsinmi. Kò ní dúró, kò ní dúró, kó bá lè débi ayọ̀ ní. Tó mẹ́lẹ̀tàn ènìyàn máa pọ̀. Èjì rẹ̀ ọkọ èjì rẹ̀ o. Bẹ́wúrẹ́ ni bá ṣe lè jẹun sí láṣẹ ń bọ̀. Báwo bá fẹ́ ní nílé àkìtà bẹ̀rẹ̀.
Ẹ̀gbọ́n, àgbàlẹ̀ ń dà yìí o, àgbàlẹ̀ ń dà yìí o. Obìnrin lẹ́ni, obìnrin lọ́la, pupa, dúdú, gbogbo ẹ̀ lẹ́ ń gbé láti ìgbà tá a ti wà ń kékeré. Ọ̀rọ̀ obìnrin yìí náà ni. Mo mọ̀ yí pé tẹ́ ẹ̀ bá ti kọjá 60 bẹ́ẹ̀ ṣe wà, ẹ ti súnmọ́ o. Ẹ má jẹ́ kóbìnrin ń ré yín lẹ́yìn. Stroke lẹ fi ń ṣeré yìí o, ẹ̀gbọ́n. Ẹ wò, éèjì yín sìn, kò sóbìnrin kankan nú ilé yín. Obìnrin bíi mẹ́jọ ló ti bímọ fún yín, kí kankan má lè wà nú ilé yín. Èyí tó bí méjì, èyí tó bí mẹ́ta, ẹlẹ́yọ kan, oní márùn. Ṣé gbogbo wọn ni wàá wọn ò dání débi pé ẹyọ kan kò sínú ilé yín? Ẹ̀gbọ́n, ẹ wá wo kónkóló tẹ tún gbé lọ, ẹ wo kókéré tẹ tún gbé lọ, ẹ̀gbọ́n. Ẹ ọmọ ọlọ́mọ.
Sórí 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 sórí, ó dàbẹ̀ ni pé èrò ẹ ó kúrú. Èrò ẹ kúrú ni. Tẹ́rù ẹ ò bá kúrú, ò ní máa ronú bẹ́ẹ̀ yẹn. What are you talking about? Kí ni tiẹ̀ pẹ̀lú mò ń kóbìnrin kiri, mò ń kó? Ṣé wọ́n complain fún ẹni? Mo ní ṣé wọ́n complain fún ẹni? And aside that, ìwọ náà ó mọ̀ mí láti kékeré. Sọ iṣẹ́ tí mo ti dáwọ́ lé rí tó yanjú. Tí n bá mo ṣe kátàkárà, kò yanjú. Mo ṣí shop, kò yanjú. Mo kò sí nǹkan tí mi ò ṣe. Mo ṣe contract, gbogbo ẹ̀ kò yanjú. Ṣùgbọ́n nígbà tí mo dáwọ́ lé ọ̀rọ̀ olóbìnrin dé yìí, gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí yanjú. Owó ń dé lọ́tún lọ́sì, everything ń ṣe. Kí ni nǹkan kí wá ní problem ẹ?
Ṣé Ọlọ́run ló fi àwọn yẹn lé yín lọ́wọ́?
Ọlọ́run ló fi lé mi lọ́wọ́ o. Owó tí Ọlọ́run kọ mọ́ mi nìyẹn.
Èyí kékeré tó ń lọ yẹn, ẹ mọ age ẹ, ẹ mọ nǹkan tó máa tó nínú ọmọ yín. Last wife yín gan, ọmọ tó bí last á ju ọmọ yẹn lọ.
Tọ́lọ́run bá fi lé mi lọ́wọ́, mò ń ṣe, mo ra mọ́tò, mò ń ṣe, mo kọ́lé, mò ń wọṣọ tó dáa, mò ń jẹun tó dáa. What the next? Sórí tí ò yẹ ni pé Ọlọ́run rán oníkálukú wá sílé ayé láti wá ṣe àwọn iṣẹ́ kan. Iṣẹ́ tọ́lọ́run rán èmi nìyẹn.
Ẹ bẹ̀rù Ọlọ́run náà.
Ah ah, ṣọlọ́run sọ fún ẹ pé mi ò bẹ̀rù òun ni? Àbí kí ló sọ? Ìwọ lọ́lọ́run ni àbí mọ̀láìkà ni ẹ ni? Dá mi lóhùn.
Dúdú, àgbàlagbà, ọmọdé, so ojú òtẹ ìṣọ̀nà àfi wíwò yìí náà ni.
Look, jẹ́ sọ kíní kan fún ẹ. Ọlọ́run fún rẹ sọ pé kọ́ má gbìjà òun. Ó dẹ̀ ní òun lòun mẹni tó ń sìn òun. So definitely, I mean, what are you talking about? Wo, rántí ẹ o. Ṣojú ojú ọ̀nà tèmi ń tọ̀, jẹ́ kí n máa tọ̀ lọ. Tabara ẹni tó ní kí n máa tọ̀ á dọ̀tá mi o. Bẹ́ẹ̀ ni, àdúrà ní kẹ́ máa bá mi gbà kọ́ pálábá mi má ségi.
Kọ́ pálábá tí yín má ṣègì. Ọlọ́run ò ní jẹ́ ń gbarú àdúrà yẹn. Mo ta ká o ṣe dànù.
Okay, hold your prayer. Má gbà.
No problem. Màá má dúrà mi dání because nǹkan tẹ̀ ń ṣe ò dáa.
Wàhálà ló kó rẹ̀ sí. Kí ló wà ń floor?
Kí ló wà ń floor? Ọlọ́run tẹ̀ ló mú yín wá. Ìyẹn gan ni mo fẹ́ ṣàlàyé. Mo fi nǹkan tí mo nílẹ̀ tó yẹ kí n sọ kí n tó máa sọ síbí ni wọ́n ti àwọn bí ayò tí mo mú taxi mi. Nǹkan tó ẹ wò, wàhálà tí n ti ṣe látàárọ̀, nǹkan tó jẹ́ gbogbo ẹ ti sú mi, nǹkan tó jẹ́ wàá jókòó ń bí nìyẹn. Ọlọ́run dẹ̀ ló mú yín wá, ẹ tọwọ́ bá kù.
O fẹ́ jẹ́ ń bẹ̀?
Ẹ nà.
O fẹ́ jẹ́ nú ẹ̀?
Ẹ̀gbọ́n la pè yín náà.
Ló lè ṣàdúrà. No, hold your prayer, make I hold my money.
Irọ́ o. Màá ṣàdúrà.
No, hold your prayer, make I hold my money.
Ẹ díjú, ẹ díjú.
Díjú kí ni?
Ní orúkọ Jésù.
Orúkọ Jésù kọ́, orúkọ Ànábì.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Hello. Táíwò. Bínú sí mi. Má bínú. Ah!
Má bínú.
Látàárọ̀ ṣe.
Má bínú, má bínú. Ìwọ náà mo traffic àdúgbò wa bó ṣe rí. Yeah, ó terrible gan ni. In fact, mo ṣe ń bọ̀ lọ́nà, àwọn kan ti upset me. One useless boy, right? Òun ló wà níwájú mi báyìí. Ó dẹ̀ dúró, ó ń bọ́ lọ́jà rajà. What an insult! Inú bí mi, mo bọ́lẹ̀, mo bẹ̀rẹ̀ sí fún ní 40 ni. Yeah! Oníkálukú ń wá wọn dọ̀bálẹ̀ here and there, here and there. Kí n dáríjì chief here, chief there. Mo kàn ro tọ́lọ́run ni, mo ti fẹ́ pé commissioner of police. Yeah.
Ṣó tó yẹn?
Ó jù yẹn lọ, my dear. Mo lọ bá Táíwò mi, èèyàn kan wá ń disturb mi. No, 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 capital no. Má bínú ṣùgbọ́n.
Dé olówó kì í máa ń jàǹtà. Àwọn ọmọ tálíkà, àwọn ọmọ tí wọn ò fowó tọ́ ló máa ń jàǹtà. Ẹ bá ti fi wọ́n lẹ́kọ̀ọ́ máa lọ.
Tí olówó bá rí insult, olówó á react. Anywhere lówó tó o bá react, má rò pọ́ dẹ̀ ní ẹni. Wọ́n á tún wá fi nǹkan tó jù yẹn lọ, wọ́n á tún fi lọ́njọ́ mi. Yeah?
Ó tọ́ lẹ sọ.
Yeah, my dear, má bínú ṣùgbọ́n.
Ọkọ mi, ẹ mọ̀ pé mo kì í like máa jẹ oúnjẹ tó bá tutù. Mo ti ṣe oúnjẹ yín lẹ̀ látàárọ̀. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ ń sìn.
Má bínú.
Ṣé kọ́ máa bú mi pé mi wà kẹrin ni?
Ẹ má worry, kò sẹ́ni tó máa sọ pé ó wà caring. Èmi tí mo lè sọ pé ó wà caring ni, ẹni tí wọ́n bá nájà ló ń wò, kò ń wá ariwo ọjà. Ah ah, èmi mọ̀ pé ìyàwó mi wà caring. Don't worry, alright? Sorry about that. Ṣùgbọ́n oúnjẹ rà, oúnjẹ rà, oúnjẹ rà.
Díẹ̀, mo ti miss yín o.
Same here.
Mo miss yín gan.
Yeah.
Màámi.
Ọmọ lé ọkọ mi. Ṣé kò sí? Ó máa yà.
Ẹ wò màámi, òde ò dẹrùn lẹ́ni o. Àmọ́ ẹ mọ̀ pé mi ò lè ṣe kí n má wá wò yín. Màámi, ṣé ti jẹun?
Ọbẹ̀ kù díẹ̀, màá tẹ̀bà sí.
Ẹ má ṣe wàhálà, mo ti dé, ẹ jẹ́ kí n lọ dáná oúnjẹ fún yín. Ẹ wò, ẹ fún mi ní ìṣẹ́jú 5, oúnjẹ yín á ready.
Ti gbọ́. Ṣeun.
Táyé lolú mi èjì rẹ̀.
Ọkọ mi olówó orí mi.
Wo, Ọlọ́run ló ní kí n múra ẹ wá. Ó mà ló pa mí láyò. Ṣùgbọ́n tí bàbá fi jọmọ lọ, èmi náà wá fi hàn ẹ́ ló yẹ kí n pa ẹ́ láyò yìí. Àbí mi pa ẹ́ láyò?
Chief, ká má parọ́, ẹ pa mí láyò. Ọ̀gá ni yín nínú eléré. Ẹ tiẹ̀ ti kọ́ mi ní bàdí.
Pẹ̀lẹ́.
Ẹ rí pé mi tí lè dìde.
Mo rí ẹ bẹ́ẹ̀. Mo rí ẹ bẹ́ẹ̀. Ó mọ bí mo ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ ni. Mo bẹ̀rẹ̀ láti ìsàlẹ̀. Nígbà tí mo wá dáàrin, mo pause. Mo mọ̀ọ́mọ̀ hang síbẹ̀. Nígbà tí mo tún wá jáde, mo tún wá stand by síbẹ̀. Mo tún di pé mo lọ sàlẹ̀. Ìyẹn ńkọ́? Ó gbádùn ẹ̀.
Chief, kòkòrò ni yín. Ẹ wò, ẹ má jẹ́ kí n purọ́ fún yín. Ṣé rí àwọn obìnrin a máa ń ṣe mistake kan. A máa sọ pé small small boys, àwọn guys tó wà níta. Wọn ò lẹ́mìí.
Ìyẹn tí ẹ rán mi létí nǹkan tí mo fẹ́ bi ẹ́, dúró ká jọ sọ náà. Ṣé àwọn ọmọ kéékèèké yẹn, ṣé wọn kì í toast ẹ ni? Àbí ìwọ ló gbà fún wọn, àbí báwo?
Ìbéèrè ńlá lẹ béèrè lọ́wọ́ mi yìí díẹ̀. Wọ́n máa ń toast mi, kì í ṣe pé wọn ò kí ń bá mi sọ̀rọ̀.
Má worry. Sórí, níta bẹ̀rẹ̀ yìí, ní ìtajọ wà pọ̀ yìí, ọ̀nà àgbà.
Ẹ̀yin náà máa gbà.
Ìpè bójú ṣe ń rọ̀ sọ́dọ̀ tí a máa rọ̀ sọ́dọ̀ tèmi náà. Ṣó ti yé ẹ?
Ó yé mi.
Èkùrọ́ dẹ̀ lálábàákú ẹ̀wà. Bá ṣe wà yìí, life la máa sá.
Love you so much.
Love you too, darling.
Jọkẹ́ ń sọ pé ó fẹ́ rí mi o.
Tinúkẹ́, lóòótọ́ ni mo fẹ́ rí ọ. Sórí mo fẹ́ kó mọ one or two things nípa òwe Yorùbá. Torí Yorùbá sọ wípé ẹni tó bá lẹ́sẹ̀ ló ń wọ bàtà. Ẹni tó bá lẹ́sẹ̀ náà ló máa ń sáré.
Ìtumọ̀?
Ṣé wàá tún rí o, Yorùbá náà ló tún sọ pé àgbà tán là ń gba ọ̀lẹ. Téèyàn bá dáṣọ fọ́lẹ̀ tán, á tún pa láró.
Kí wàá lọ̀rọ̀ mi àtọ̀lẹ́ ṣe papọ̀?
Ṣé wàá tún rí Yorùbá náà ló sọ wípé Ogun àsọtẹ́lẹ̀ kò kí ń parọ́. Kò ṣe arọ lásán o. Arọ tó bá jáfáfá, arọ tó wise, tó lè ṣọpọlọ lẹ̀. Àwọn tó yẹ pé tó bá gbọ́ pé haze, wọ́n á sáré ṣe kí ni, ó máa sá lọ. Irú arọ bẹ́ẹ̀ yẹn ni mò ń sọ.
Kí wàá ní tèmi àtàrọ papọ̀, tèmi àtàrọ ní papọ̀, kí ló ṣe, kí làárọ̀ ṣe tán papọ̀ mímì?
No, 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 mi sọ pé wà àtàrọ ẹ ní ìkọ̀kan papọ̀. Ó kàn sọ fún ẹ ní pé sórí gbogbo nǹkan tí mo bẹ́ẹ̀ sọ lénìí, jẹ́ kó wà ní ọkàn ẹ báyìí. Kó máa dún. Ọkàn ẹ torí ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ lénìí yìí. Torí ẹnìkan o, torí ọ̀la ni. Ó ti yé ẹ.
Jọkẹ́ ló ń pọ́n àwọn ọ̀fọ̀ lóríṣiríṣi yìí. Kí èmi náà yá pélé, ọmọ ẹ tí ń ṣoògùn o. Ọmọ ẹ tí ń ṣoògùn jẹ́ yá pélé o.
Ewúrẹ́ ni bá ṣe lè jẹun sí la ṣe ń bọ̀. Báwo bá fẹ́ ní nílé àkìtà bẹ̀rẹ̀.
Àǹtí yìí ni o, akọ̀dédé rí kó ṣubú lulẹ̀ ni.
Ẹ wo, èmi ò sí bẹ́ẹ̀, èmi ò sí bẹ́ẹ̀.
Ó dẹ, ẹ bá mi gbé, ẹ bá mi gbé.
Ẹ kí ló fẹ́ ṣe? Ó fẹ́ bá wọn gbé. Ẹ wò wọ́n kú. Ìsín láwọn ọlọ́pàá máa dé ìbàtàn náà fẹ́ ṣe fingerprint. Èyí ò sí bẹ́ẹ̀, mi ì tẹ̀lé bá yín gbé rárá.
Jọ bá mi gbé sẹ́, bá mi gbé.
Ọkú
Kẹ́mi, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Jẹ́ ká help wọn náà.
Ó yá wèrè ni.
Ó dẹ̀ ràn mí lọ́wọ́, ẹ bá mi gbé.
Jẹ́ help wọn.
Ta ni kò bẹ́ẹ̀ gbé? Get out!
Kó bá lè débi ayọ̀, kó bá lè débi ẹlẹ́gbọ́n ènìyàn máa gbọ́. Èjì rẹ̀ ọkọ èjì rẹ̀ o. Ẹ̀gbọ́n kí ló ń da ayé rú?
Mi ò rí Kẹ́hìndé o. Ọlọ́run má má jẹ́ sọmọ mi nù. Láàánú mi, olóore mi. Aago 9.
Èjì rẹ̀ o, ká máa wòye ìbọn.
Báwo ló ṣe ń ṣe ẹ́? Àní kò wojú mi, wojú mi. Ẹ́ ṣé wàá ń gbá orí mú? Ṣó ń dùn ẹ́ ni? Kò sọ̀rọ̀ ni. Ṣé bí kankan ò dùn ẹ́? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, kí ní ìkan ti tán? O ti jẹun báyìí? O ò tí ì jẹun. Ó lóun ò tí ì jẹun.
Wọ́n ní kó má ì tí ì jẹun, gbogbo nǹkan tó yẹ kó jẹ náà ti pass through drip yìí, so she should be okay.
Bóyá ká sọ fún wọn kán jẹ́ á máa gbé lọ ilé àbí báwo ni?
At least wọ́n ló máa lò 2 days níbí báyìí.
2 days.
Náà ló ní láti rest. Mobile phone ẹ̀ wọ́n ti pa.
Ẹ mo rogo. Wojú mi, wojú mi. Báwo ló ṣe ń ṣe ẹ́? Àyà yẹn ṣì ń dùn ẹ́. Ká pe nọ́ọ̀sì àbí dókítà kó tètè mọ nǹkan tó máa ṣe sí i. Ẹ tí ẹ sọ̀rọ̀ ńgbà tó ń sọ̀rọ̀ nǹkan tí ẹ lajú lajú wò mí wò mí. Ṣé kò sí nǹkan kan tó ṣe ẹ́? Sòótọ́ fún mi. Kò dùn ẹ́ mọ́. Olúwa ṣeun. Pẹ̀lẹ́. Nǹkan ò ní ṣe ẹ́ lágbára Ọlọ́run.
Ẹ fi lẹ̀ mọ́ mẹ́, jẹ́ kó rest. Ká dókítà wà mí ni wọ́n ní jẹ́ kẹ́ ṣe gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe rárá.
Àjọ máa wà bí ni tán fi máa discharge ẹ̀. Ṣó ti wọ́ ọkọ mi?
Ẹnu wọn mẹ́fà, ẹnu wọn méje, àwò bẹ́lẹ́nu méjì ṣeré mọ́. Dídídídídídí, dídídídídí, gbà, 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 dídídídídídí, dídídídídídí, gbà, gbà, gbà. Ẹnu wọn mẹ́fà, ẹnu wọn méje, àwò bẹ́lẹ́nu méjì ṣeré mọ́. Dídídídídídí, dídídídídí, gbà, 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 dídídídí. Ah. Hello, babe. Bóò ni? Ah, mo wà okay, mo wà okay gidi ni. Ah, èmi ẹ̀ máa kí n ṣe wèrè. Oh, àwọn wèrè tó bá ti rí wọn wá ti dá wọn mọ̀. Ó mọ̀, ah, ó mọ̀ àmọ́ ò kàn ní mọ̀ pé òun ni. Ṣé ó mọ̀ nǹkan tó fi máa mọ̀ pé tó bá rí wèrè tó máa mọ̀ pé wèrè ni? Ẹ ó máa ń dirun ẹ̀ sẹ́yìn ni. Bóyá bíi mẹ́ta àbí mẹ́rin, kò kí ń jù bẹ́ẹ̀ lọ. Dẹ̀ irun yẹn náà ń gbà mí á ti máa yọ sókè báyìí. A máa yọ sókè wá tó bá tẹ̀ sí wa tí mo ah, eléyìí ò wèrè ni o. Ẹ iṣẹ́ ò tiẹ̀ wá yé mi mọ́ gan-an. Bóyá cleaner ni àbí kùkù kò yé mi. Ẹ̀ṣọ́ wáyé wèrè tèmi tí ẹ̀ ń sọ yẹn, tó bá ti rí ìgbà bí o kàn lè dúró sẹ́gbẹ̀ẹ́ mi kó fẹ̀yìn tó gírí, bóyá ó kọ́wọ́ sẹ́yìn àbí ó kọ́ sápò, á ṣe kọ́nu méjèèjì. Àwèrè gidi ni o, à ò mọ̀ ni, má jẹ́ bú ẹ jẹ o. Tó bá gba báyìí kó gba báyìí kó bá sáfù ni o. Àwèrè ọ̀ wèrè ni èmi á bá wọn sọ̀rọ̀ létà, jẹ́ kí n ṣiṣẹ́ tèmi wáyé tèmi wá ṣe. It's okay. Ó dàbọ̀. Béwúrẹ́ bá bojú wẹ̀yìn,
Àfipè fèlèpè bàgùtàn bá bojú ẹ̀yìn, Abú èpè fèlèpè ẹ́. Mo sọ fún ẹ o, ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn mi. Elérò búburú dẹ̀yìn lẹ́yìn mi, dẹ̀yìn lẹ́yìn mi, dẹ̀yìn lẹ́yìn mi. Ọ̀ ó sick.
Èmi náà sọ.
Ara ẹ̀ ò yá. All right.
No, mo mọ̀ pé temperature ẹ ti high.
No, ó sick ni. Sick.
Ẹ but Tinúkẹ́, ṣorí tí temperature ẹ bá ti ń high báyìí, ó máa tètè ní láti find solutions. And ọ̀rọ̀ tó ń sọ lẹ́ẹ̀kan yẹn, irú orin tó ń kọ ẹ kò dá kéèyàn máa kọ́ láàrin ilé o. Ṣé kìí ṣe pé madam ló ń kọrin fún?
Gbogbo kọ́ tó dẹ̀ make látàrọ tó gbé bọ́kọ̀ madam náà, gbogbo ẹ̀ la gbọ́.
Bọ́kọ madam kan sọ pé máa advice ẹ̀ nítorí mi ní ká fẹ́ kán gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ àkókò máa yẹ tó ṣe Àkànní ká help ẹ náà ni.
Wọn ò lè lé mi jáde, ìwọ náà máa lé jáde kúrò nílé. Bẹ́ẹ̀ ni, ìwọ náà máa lé jáde, wọn ò lè lé mi jáde. Mario lè mú àṣẹ ń bì.
Ẹ ṣé mo pò tí ẹbí mi ń bì ní òde máa fi mí lẹ̀ ni.
Kò má tà, o lè bá mi bì, mo lè bẹ́ ń bì. So ìwọ ló máa jáde kúrò nílé ìfẹ́ mi.
It's okay, mi kàn ní advice ẹ kó má dàbí tó
O ò lè advise me because you are not my adviser. Ìwọ náà máa lé kúrò nílé, wọn ò lè lé mi. Ní wàhálà lẹ́nu chọ̀chọ̀chọ̀chọ̀ ẹnu wọn mẹ́fà, ẹnu wọn méje. Àbẹ̀lẹ́nu mẹ́fà ṣe rí mọ́ bó ṣe máa jẹ́ bó ṣe sá.
Àwọn dà wọn ò dá dán mọ̀, àwọn dà wọn ò ní lógò.
Mọ́ Kẹ́hìndé, mo máa fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ.
Mú ìwà. Mr. Question là ń gbọ́ yín.
Ẹ̀ṣẹ̀ wo ni mo lè ṣẹ̀ tó ní forí ẹ̀ jì mí láéláé?
Ìbéèrè ńlá ló béèrè lọ́wọ́ mi yìí o. Kò sẹ́ṣẹ̀ tó lè ṣẹ̀ mí tí mi ò ní forí jì ẹ́. Àmọ́ o, àwọn ẹ̀ṣẹ̀ kan wà téèyàn bá ṣẹ̀ mí tó máa dùn mí gan. Ìyẹn ni pé téèyàn bá parọ́ fún mi. Múyìwá, tó bá parọ́ fún mi, ẹnikẹ́ni tó bá parọ́ fún mi, mi rò pé mo lè dáríjì o. Àmọ́ tí bá máa foríjì ẹni yẹn, ẹni tó jẹ́ bí igbákejì Ọlọ́run nínú ayé mi, ó lè bá mi sọ̀rọ̀ kí n tó dáríjì ẹni yẹn.
Ó le tó bẹ́ẹ̀ ni?
Kò lè kéèyàn má parọ́ nítorí mi ò kì í máa ń parọ́ fún yàn. Àbí wọ́n fẹ́ parọ́ ni?
Rárá o, rárá o.
Ẹ má parọ́ fún wa.
I'm not at all.
Torí mi ò kì í máa ń parọ́.
Ẹ mo kàn ní béèrè náà ní ká má bàa ṣẹ́ra wa.
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ dira ẹ mú jọ. Dira ẹ mú, ta ló fẹ́ kẹ̀? Wọ́n tó fumble. Fuck up now.
Bí báwo?
Àwọn abẹ́ẹ̀ lánàá ń ṣe fàájì. O kàn dídí ìdí báyẹn, o sọ fún anybody, o sọ fún ẹ̀ kankan.
Kò lè tí ì yé mi náà.
Kò lè yé ẹ̀. Èmi rí ẹ lánàá yẹn náà, mo ń ṣọ́ ẹ. Mo tẹ̀ fẹ́ gbé bá bí o fẹ́ lọ tọ̀ ni. Mo dúró 2, 3, 4, 5 minutes, mi ò rí ẹ. Àyà mi ti ń já gbé, ah, báyìí mo kọ́ lọ ṣẹlẹ̀ sí ẹ. Màá rí tàṣẹ mo rí ẹ tó rànjú mọ́ lọ́mọ. Mo rànjú mọ́ títí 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 mo wà lẹ́gbẹ̀ẹ́ ó dẹ̀ rí mi. You're so lost in thought. Now tell me, ṣé o nífẹ̀ẹ́ Kẹ́hìndé mọ́ ni? Àbí tó lọ́mọ tó dáná ẹ̀rọ ṣe rànjú mọ́? Mo rí i pé ọmọ yẹn make sense. Yes, I make brain. And she seems to be a very expensive girl. Hmm? Now tell me, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ yẹn?
Ó rí pé gbogbo ṣe ń sọ̀rọ̀ látàwọn ọmọ rẹ̀ rìn. Torí kọ́yìn tó dárúkọ yẹn gan-an ló jẹ́ ìtẹ̀lé ọmọ yẹn jáde. She looks exactly like Kẹ́hìndé. Ìyàtọ̀ tó wà láàrin wọn ni pé eléyìí ò show decency, Kẹ́hìndé ò ṣíralẹ̀.
Ọ̀rẹ́, how sure are you pé kò ń ṣe Kẹ́hìndé ẹ̀ lórí lánàá yẹn?
Kẹ́hìndé kan, ìbejì ni wọ́n. And I'm very very sure pé Táíwò ẹ̀ ni mo rí lánàá yẹn.
Ìwọ ló máa sọ fún mi pé ìbejì ni Kẹ́hìndé. Mi ò mọ̀. Ọmọ tó gbébi kọ́rùn kan ayé mo pè. Ìwọ ló sọ sí pé ìbejì ni Kẹ́hìndé. Táíwò ẹ̀ lórí, no problem. Let me tell you this. Ṣé by the time tó bá jájú ẹ lójú, tó bá jájú ẹ lójú, àjọmárì náà ni.
Anyway, kò lè yẹ, ìbejì ni Kẹ́hìndé.
Ní ọtí ẹ̀kọ́ mi, àfa ti bí.
Ó ti ready. Ó yá, ìwọ náà mú dúró tẹ́lẹ̀.
Ọlọ́run mi ga o, èmi náà á ga. Yeah.
Yeah, there.
Schedule me for today. Ó ti change slightly. Máa dáwọn ibì kankan tí mo kì í máa dé tẹ́lẹ̀. So what you need to do for me, máa bá mi dọ́dọ̀ dry cleaner mi, gbaṣọ mi fún mi, and wàá bá mi dọ́dọ̀ painter, the house painter.
Iṣẹ́ méjì nìyẹn báyìí.
Ẹ kò pọ̀ jù, ṣebí mi náà ń gbàbí kan lọ.
Bọ̀dẹ́ à, ìwọ ló máa ń fẹ́ ṣe gbogbo iṣẹ́ yìí.
But mo kàn wá wọn dáǹsì tó ní kí n lọ bí lọ bí.
Ìyá mi, má bínú. Ọdún ti débí tán, a máa láti paint ilé. And the more reason why you have to go. Kò ní da kó kàn kó paint dé kó kún lé bó ṣe wù. We've got class. I need taste. That will be all about that. But tó bá ti wá ń bọ̀ nílé, kó pè mí, we do most things together.
Ok, má ṣàpè.
My way. Oh. Okay, the car keys on the phone. The best.
Má ṣàpè dé. Daddy, ẹ wá o, ẹ wá o, ẹ wá o.
Kí ló tún ṣẹlẹ̀?
Ṣáà ní jẹun ni.
Oh my days. Okay, kò sí cash ń bímọ, but mo ní details ẹ lọ́wọ́. Màá ṣe transfer fún ẹ.
Irú ọbẹ̀ wo ló ń kí n ṣe?
Anything. You know, I'm not choosing when it comes to your cooking. Anything, I'll take.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí gbogbo nǹkan tí n bá ti sè gbogbo ẹ̀ náà ni.
See you later.
Mo ti gbọ́, má ṣàpẹ̀. Ọlọ́run, mo tún lọ sọ́dọ̀ painter báyìí. Má ṣe àkókò pẹ́, but àmọ́ iṣẹ́ bíi mẹ́ta mà lọmọkùnrin ìran mi kan lẹ́ẹ̀kan náà. Èmi kan ní dry cleaner, èmi kan ní painter, èmi kan ní máa ṣe bẹ̀. Kò sí wàhálà. Tí bá dẹ̀ dé, ìyá wa máa tún un léṣe. Ìsìn ló máa dé sí ló máa pariwo oúnjẹ oúnjẹ.
See, let me tell you something. I'm not ready to share you with anybody.
You don't have to share me. You are the only one I've always wanted. Mi ò níyàwó. Wo ọwọ́ mi rè.
Are you sure?
Mo ṣàtẹnumọ́ mi ò níyàwó. Mi ò níyàwó. Ìyàwó kẹ̀.
Kí ni mo gbọ́ yìí? Ìwọ níwọ̀n tó sọ fún mi pé ó lọ síbi iṣẹ́, ó wá jókòó pẹ̀lú obìnrin láàárọ̀ kùtùkùtù.
No, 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 no. I can explain.
Explain what?
I can actually explain.
Ta lélẹ̀?
Dúró lọ pẹ́ẹ́lú sọ̀hún. Tani nìyẹn? Ìyàwó ẹ̀ ní mí. Ó rán mi pé kí lọ gbé aṣọ fún dry cleaner. Mi ò dẹ̀ mọ̀ pé bí ìlú bọ̀, ilé obìnrin ló bọ̀, orí ẹ̀ burú. Kí lẹ̀ mú? Ìwọ ìkànnì ẹ́, ìkànnì ẹ́, ládùúrú gbogbo bó ṣe gbomi mọ́lẹ̀ tó nínú ilé.
Kò rí bẹ́ẹ̀.
Ó sì tún jí wá bóbìnrin.
No, kò rí bẹ́ẹ̀.
Jẹ́ sọ fún ẹ, ìyàwó ẹ̀ ní mí. Èní dé èní yìí ló pé wọ́n yẹ tèmi àti ẹ̀ ti ń fẹ́ra wa.
Ìwọ àti ẹni, ìwọ àti kí calm down.
Oh my God.
Ọ̀ mi ì tí bẹ̀rẹ̀ tó padà. Dìde lẹ̀ fún mi.
Ní sùúrù, a ní kò ní sùúrù.
Ní sùúrù kìíní. Dìde lẹ̀.
Ó gbá mi létí.
Ìwọ àti tani? Mi ò ní gbà.
No, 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 no. I can explain. Just calm down. Can you go? Can you go? Ma explain later, please.
Explain what?
Huh? Ní sùúrù.
Ìwọ mi ò tí gbà.
It's okay.
Jẹ́
It's okay, please. Huh? Mo lè ṣàlàyé, máa ṣàlàyé fún ẹ.
ó gbá
Má
Mo kò
etí mi.
bínú.
sára kankan lẹ́nu ẹ̀.
Àní máa ṣàlàyé.
Ìwọ wo?
Can you calm down?
Jẹ́
Mi ò calm down, ó yá lé.
darling, ó gbá etí mi. Ó dé ní you can explain.
Just go.
Ó pè tí a.
It's okay. It's okay. Can we go, please?
Ọkọ mi lọkọ ẹ.
I will attend.
Ẹlẹ́dàá mi máa ta fún ẹ.
Can you go? Can you go with me? I will deal with this. Can you go? Please.
Tell me na, kí ló ṣẹlẹ̀ níbí báyìí?
I said I will explain to you.
Ṣé o sì dúró?
It's okay.
Máa fọ́ ìgò mọ́ ẹ ní orí.
It's okay. It's all right.
Jẹ́ àmàlọ́lé.
We'll go. Can you calm down? Huh?
Okay, I heard you yá lé.
All right.
Kọ́kọ́rọ́ lè lé òríran mọ́. Òríran mọ́ máa kó gbogbo ẹ̀dá ní òyà.
Okay.
Ó yá. Ìwọ ni kò máa lọ. Ìwọ ni kò máa lọ.
Ní sùúrù.
Mo ní kò máa lọ. Máa lọ. Má ọ̀ gbàgbé nǹkan.
Ẹ bá tẹ́ sanwó drink tí.
Ọ̀ bá máa ní.
You know, bí mo ṣe bá Kẹ́hìndé sọ̀rọ̀ tó, ó kàn ṣáà kọjá lẹ́nu náà ni. Mo rò pé kò yẹ kó le tó yẹn náà. Ṣùgbọ́n àwọn àtẹnugán jà, wọ́n dẹ̀ ń parí ẹ̀. I don't know.
Ó sì mí náà rẹ̀. Eléyìí ti ju ọ̀rọ̀ àwọn àtẹnu rẹ̀. She's really, really upset pé mo lè parọ́ nǹkan tó tó bẹ́ẹ̀ fún un. And I was just trying to play safe.
But still at that, ìyẹn ò ní kó wá, ìyẹn ò mean pé kó bínú tó yẹn náà. Ah, fine, ó ti ṣẹ́ nìyẹn. Àwọn àtẹnu ń jà lóòótọ́, ó dẹ̀ ń parí ẹ̀. Then Yorùbá máa ń sọ pé ọmọ àlè ló máa ń rínú tí ò kí ń bí. At the same time náà, Yorùbá náà sọ pé ọmọ àlè náà ló máa ń bẹ̀ tí ò kí ń gbọ́. I'm sorry to use that word, but it's just the way I feel. Ah, kí ni yóò le tó báyìí náà? Fine, mo ti ṣe, o dẹ̀ ti apologize, mo tún wá bá, mo tún bá ẹ bẹ̀. Kí ni ló dé? Ah, ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe ra yín.
I shouldn't have lied to her in the first place.
Ah, it's alright.
Màmá abẹ náà ni àbí kí ni ká ṣe?
Ọlọ́run á jẹ́ ó gbọ́.
Àmì o, àmì o.
Ọlọ́run á jẹ́ ó gbọ́. Ọ̀ṣẹ́ ẹ̀ lọ torí ẹ̀ ló ṣe wá ń kárí bọnú.
Not at all. Gbogbo ẹ̀ náà dọ̀ generally, weather ló dọ̀ gbogbo ẹ̀ dọ̀ generally ni kò sí.
Ẹ tó bá dọ̀hún bí kò lè dọ̀là lẹ́yìn.
Alẹ́ ṣá, kí ló ṣe lálẹ́?
Yá lọ sálẹ̀ nǹkan báwọn alẹ́ ń tì máa yàn dọ́là ara wọn.
Bàbá ńlá oníranù ni ẹ, ó lè change.
Ọmọ change jọ, wà lọ lẹ́yìn lálẹ́.
Ẹ kúrò lẹ́ mà.
Ah, bàbá mi, ṣàlàáfíà ni?
Yes ma. Àlàáfíà ni mo wà mí.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Kẹ́hìndé ò máa sí ilé.
Ó tẹ̀ dábẹ́ mà. Ẹ̀yin ni mo wá rí. Ọ̀rọ̀ kan ló ṣe bí ọ̀rọ̀ láàárín mi àti ẹ̀ ló bá gbà sórí. Mo dẹ̀ ti bẹ́bẹ́bẹ́bẹ́.
Ẹ má wulẹ̀ ṣàárò jìnnà. Gbogbo ẹ̀ ló ti sọ fún mi. Ṣùgbọ́n mo ti bá sọ̀rọ̀. Ṣé ti gbọ́? Mo ti bá sọ̀rọ̀.
Ẹ ṣé gan. Ẹ kúkú ṣẹ̀bi èmi náà. Past experience nípa ọ̀rọ̀ olóbìnrin ló jẹ́ kí n dàbí ọgbọ́n bẹ́ẹ̀ mi mo kó máa dùn.
Ìrọ̀lẹ́ ayé la wà. Ṣùgbọ́n mo ti bá sọ̀rọ̀ ṣá.
Ẹ ṣé gan ma. Yes ma.
Wọlé kí n kó jẹun.
Rárá ma, màmá jẹ́ ń jọ mi, mo ṣe láwọn nǹkan míì tí mo tún fẹ́ ṣe nígboro ma. Yes ma.
Ó dáa, ẹ ṣé.
Ẹ gbà, ẹ bá mi fi oúnjẹ ọmọ ni ma.
Èmi.
Yes ma.
Ẹ mà ṣe o. Ẹ ṣé adúpẹ́ o. Ẹ ṣé yàrá.
Ẹ̀yin gbé lọ ọ́nú lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n bá yín gbé.
Àwọn wálé máa ń kí má bàa gbajúmọ̀ jẹ́ ni.
Rárá, ẹ jẹ́ n bá yín gbé.
Ẹ gbọ́ kí ló ń ṣàyẹ̀rọ tó ju ìfẹ́ lọ. Ìfẹ́ mi dà ọ́ èjì rẹ̀ ọkọ èjì rẹ̀ ọ́. Ènìyàn bá débi tó ń lọ kò ní dúró.
Ṣé fìlà mi ti dà?
Ó wà òkè.
Kí ló ṣe ẹ́?
Ọkọ̀ ṣe mí.
Ojú òun ro ẹ́ àbí? Ojú òun ro ẹ́. Èmi náà ti rí pé ojú òun ro ẹ́. Don't worry. Èmi náà fẹ́ lọ, ṣùgbọ́n ó di dandan kí n lọ. Mi ì ní pẹ́ ṣetán l'Àbújá. Kò sí gbọ́ tí n bá ti ṣetán báyìí, mo máa padà bọ̀ nílé ni. Àbí kí n má lọ ni?
Inú mi máa dùn.
Họ! Họ! Táyé, kí n má lọ.
Yes.
Business tí a ti kó bíi ₦150 million lé lórí, kí n má lọ. Jẹ́ kí n lọ, kò dàbẹ́.
Mo ti gbọ́.
Máa speed up, ṣùgbọ́n.
Alright. Ṣùgbọ́n mo kàn miss yín ni.
Èmi náà miss ẹ, my dear. Má worry. Tí lọ mi bá kaṣọ wá, kó bá mi gbà sílẹ̀. ₦27,000 péré ni màá fún. Ṣé o ti gbọ́?
Tẹ bá dàbújá, ẹ má wojú obìnrin kankan.
Ojú obìnrin kẹ̀ tó wà ń bẹ̀. Tí n bá máa wo báyìí, ojú ẹ̀ ni màá rí lára ẹ̀.
Thank you. Ọkọ mi, ẹ má bínú o, kì í ṣe pé bí mo ń jealous. Ọkùnrin ni yín. Ara dẹ̀ lè béèrè tẹ bá fẹ́ ṣe, ẹ bá mi rọ́bà dà.
Mi n tiẹ̀ ní ṣe é débi máa lo rọ́bà dáàbòbò kankan. Ọlọ́gbọ́n.
I miss you.
I miss you too. Àbí kí n sọ́dọ̀ lánìí?
Ah, inú mi máa dùn.
Jẹ́ kí n tètè máa lọ. All right then.
Alright.
Bye bye.
Ìwọ Ọlọ́run ọba, ọkọ mi ṣe ń lọ síbi iṣẹ́. Má jẹ́ kó pàdé àgbà òkú. Ẹ jẹ́ kó lọ láyọ̀ kó dé láyọ̀. Aburú ayé má jẹ́ kó ṣẹlẹ̀ sí o. Jẹ́ kó padà wá sínú ilé ìkírúbọ ọpẹ́ sí ẹ o.
Kò ní dúró àfi tó bá débi ìsinmi. Kò ní dúró, kò ní dúró, kó bá lè débi ayọ̀ ní. Kó bá lè débi ẹlẹ́tàn ènìyàn máa gbọ́.
Jẹ́ ká yá báyìí sí. Bọ̀bá ìfẹ́ rìnrìn yẹn, mo ní ìdánmọ̀ kan tó máa bá a ṣe ẹ̀fọ́ tá a máa jẹ lálẹ́. So ọlọ́pàá ọmọ tó wà òkè. Ọmọ yẹn lè bá a lò bí let's say 4 5 hours. Tá a bá ti lọ drop ní nǹkan bí 6 o'clock. Tá a bá jáde lọ sí club, ẹni tá a jọ máa wá sílé ọ̀tọ̀ ni o. Ó ti yẹ sìn, so bá ìfẹ́ rìnrìn wà nìyẹn.
Èjìrẹ́, sórí mo wà ní position tó yẹ pé tí n bá rí òótọ́ ọ̀rọ̀, mo ní láti bẹ̀ sọ, tí ò dẹ̀ sí ẹnikẹ́ni tó lè yẹ̀ mí lọ́wọ́ wò lórí ẹ̀. Gbogbo agbóbìnrin kan wálé láàárọ̀, agbé kan lọ lọ́sàn-án. Ìjọ mélòó la fẹ́ ṣe gbogbo yẹn gbà? Ìjọ mélòó la fẹ́ ṣe gbà? Ṣé bí o máa Ayọ̀mídé ọmọ mi náà? Ẹ dúró, éèjì wo ló lè pe Ayọ̀mídé ń sìn báyìí?
Ayọ̀mídé should be between 14 and 15, okay, àbí?
Yeah, o guessed right. Ayọ̀mídé is 15 years báyìí. Dúró, ọmọ tó o bá bí ń sìn tó bá rí Ayọ̀mídé, ṣé àǹtí ló máa pè ní àbí mọ́mì ló máa pè?
Kí ló fẹ́ fàyọ sí sọ fún mi?
Wo bí inú ilé ìṣètò yìí, ká wá gbọ́ pé kò sí obìnrin kan nínú ilé ìbí ilé ìṣètò yìí tẹ́ pé òun ló máa bọ́ ṣàbójútó inú ilé, àfi ká gbé obìnrin kan láàárọ̀, ká gbé kan lọ́sàn-án, ká gbé kan lálẹ́. Ìjọ́ mélòó la fẹ́ ṣe yẹn gbà? Ohun tí mo fẹ́ ni pé kí n dé, kí n fi kọ́kọ́rọ́ mọ́tò mi síbí, tí n bá ń lọ bóyá kí n lọ rí ń bẹ̀ àbí kí n rí ń bí. Ọmọ kékeré wà nílé ni ó fi ń ṣeré nìyẹn. Ohun tí mo fẹ́ nìyẹn. Ṣé o dẹ̀ wá rí mi mo sọ fún ẹ yìí? Bó ṣe máa rí nìyẹn o. Gbogbo ibi tó fẹ́ ká lọ báyìí ń sìn, èmi ṣetán láti tọ̀lé ẹ lọ. But tèmi ìta ń lọ yìí, ó dolú fi mọ́. Ó dolú fi mọ́. Mi ò wá ní sá nínú ilé yìí o. Nítorí pé nǹkan tí mo fẹ́ kó ṣẹ, ó ń láti ṣẹ. Mi ò ní sá nínú ilé yìí. Àfi tá a bá dé ilẹ̀ ìlérí yẹn lóde yàkó.
Anyway, gbogbo nǹkan tó sọ pátápátá ni mo gbọ́, ó dẹ̀ yé mi dáadáa. Kì í ṣe pé lọ́mọ tó lè wà níbí náà, ọmọ pọ́nmọ́ tí àwọn bá bí sílùú òyìnbó, ohun táwọn ìyá wọn bá fẹ́ kó ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Ọmọ tá a bá dẹ̀ bí sọ́hùn, má fi wé ọmọ tí a tọ́ ń bí o. Mi gbọ́dọ̀ fi ara mi sọ other side of it. Ó ti yẹ ẹ́ sìn.
Mo mọ̀ pé ó ju mi lọ lọ́jọ́ orí, bọ̀ ajú ni lọ, ìyẹn ò ní ká má jọ ṣọ̀rẹ́ ẹ̀. Ohun tó wá ṣẹlẹ̀ ń sìn ni pé jẹ́ ká fi iṣu síná báyìí ká máa wọ̀ bẹ̀.
Gẹ́gẹ́ bó ṣe wí, ká fi iṣu síná ká máa wọ̀ bẹ̀. Ẹ tí wọn náà bá rọ ọmọ tó wà òkè. Bóyá pé mi náà mo rí pé eléyìí báwo ló ṣe jẹ́, ìwọ mọ̀ wọn dáadáa, mi ò bá yín gbé bí tẹ́lẹ̀. So wàá lè sọ pé ọmọdé da, eléyìí da. Èmi ò fẹ́ obìnrin ẹ lọ. Ibo lẹ̀lẹ́ wá wà, ṣé kò tí tó kẹ́ wọlé ni? Àbí ṣé òun àwọn obìnrin kan mò ń gbọ́ lábẹ́lẹ̀ yẹn ni? Èmi ò ṣàfẹ́rù wa òṣì báyìí. Ṣé irú àwọn ìwà rándanràndan bẹ́ẹ̀, èmi ò fẹ́rù obìnrin bẹ́ẹ̀ o.
Ẹ ṣé o wá rí ohun tó sọ yìí, inú mi dùn. Gbogbo nǹkan téèyàn bá fẹ́ ṣe láyé yìí, ó ń fẹ́ àdúrà. Ìwọ ni kó wá máa fi sínú àdúrà pé ìyàwó tí mo fẹ́ fẹ́ yìí o, Ọlọ́run ọba, ìwọ ni kò yàn fún mi.
Àmín.
Èmi dẹ̀ nígbà wọ pé Ọlọ́run máa yàn fún ẹ.
Ẹ ní ètò da tó wù mí.
Àmọ́ nǹkan tí mo fẹ́ ká ṣe ń sìn ni pé mo fẹ́ ká fi iṣu sínú báyìí.
Ká máa wọ́ bẹ́ẹ̀.
Ká máa wọ́ bẹ́ẹ̀.
Ẹ iṣu yẹn là ń wá lọ lálẹ́ yìí sí ẹ. Já lọ́jọ́ kò sí wèrè. Yà ẹ ta 5,000 síbẹ̀.
Àwọn èjì rẹ̀ rèé. Èjì rẹ̀ mi.
Ẹ̀yin lè rí tàgbà chinchin. Láti jọ yìí ẹ̀ tí ẹ̀ béèrè wà ẹ̀ dẹ̀ pé kí ló dé.
Ẹ ò dúró, ṣé tèmi ò bá ti bèrè yín, ṣé kò kẹ́yìn pè mí, ṣé bí nọ́mbà mi wà lọ́wọ́ yín?
Ẹ̀dùn ẹ̀ṣẹ̀ yẹ. Ẹ ṣẹyẹ bọ̀dá mi, láti jọ ẹ̀ kó dáa o. Ọkú mi, lóòótọ́ ni nọ́mbà yín wà lọ́wọ́ mi, àmọ́ mo lọ patí ni o, mo gbàgbọ́ pàṣọ lọ ni. Ìgbà tágbo idẹ dùn mọ́ mi tí mo ti jó kọjá agbára mi ìmẹ́ni tí mo fún fóònù.
Ó dà, ẹ kí ọ̀rẹ́ mi láti Amẹ́ríkà lọ̀rẹ́ mi ṣe dé o.
Ìyá ẹ rà sá.
Ẹ ìyá mi ṣe wà.
Àlàáfíà làwà.
Èwo lẹ ṣe gbolé ńkọ́?
Àlàáfíà.
Ṣé ẹ ń gbádùn gbogbo Nàìjíríà yìí náà?
Ẹ̀yin ní ká béèrè pé ṣé ẹ̀ ń bá wa gbádùn Nàìjíríà yìí o.
Ṣé a fẹ́ gbádùn ẹ̀ pa ni?
Ẹ jẹ́ kí n fún yín ní fóònù mi kí kẹ́lẹ̀ kí n gba nọ́mbà yín.
No, jẹ́ kó fi síbẹ̀ náà.
Kọ́ fi síbí.
Jẹ́ kó fi síbí, àbí gbogbo ẹ̀ náà ni.
Fi síbí.
Orúkọ ni kí n lọ fún.
Ẹ wo sà, ẹ fi Táíwò Kẹ́hìndé store ẹ̀ because ẹ bá fi Táíwò store ẹ̀, ẹ lè gbàgbé Táíwò Kẹ́ni.
Ó ní kẹ́ fi Táíwò Kẹ́hìndé store ẹ̀.
Táíwò Kẹ́hìndé, all right.
Bọ̀dá mi,
Ẹ ti wájú, ẹ ti wájú, a máa pè yín.
Ẹ jọ̀wọ́ bọ̀dé.
Ẹ̀gbọ́n, kí ló ń da ayé ró? Kí ni yóò sínú ayé mọ́? Ìfẹ́ ló máa sọnù ọ́ táyé fi dojú rú. Bí o bá sì fẹ́ lámì lọ́kọ̀láyà, ìrìn àjò ìfẹ́ àforí sánpọ́n nígbẹ̀yìn ọ́. Èjì rẹ̀ ọ́ ká máa wòye ìbọn. Bẹ́ẹ̀nìyàn bá débi tó ń lọ kò ní dúró. Kò ní dúró, kò ní dúró.
Ọ̀rẹ́ mi, lódò èwo ni tó wùn ẹ́ náà wọ̀ ẹ́ gangan? Ìwọ kan sọ fún mi pé Táyé ló wù mí o, Kẹ́hìndé ló wù mí o, ó ti tán.
Sórí Láti àná tá a ti rí àwọn ọmọdé wọ̀nyẹn, tí n bá sọ fún mi pé ìkan báyìí ló wù mí jù náà méjì, irọ́ ni mo pa. Kò sí tí ò wù mí náà méjì o. Kò sí ilé tí ò wù mí.
Àwọn méjèèjì.
Kò sí tí ò wù mí o. Ó wù mí pé bí ọsàn tó ń wò yẹn tó bá dùn tí wọ́n máa fi mu 1,000 èèyàn ní mọ̀, ìgbà làwọn èèyàn pè kì í ṣe gbà o.
Dùn etí wo ló ń bá gbọ̀rú ẹ̀?
Gbọ́ kí nìyẹn?
Pé ọkùnrin kan ṣo, ó fẹ́ Táyé, ó tún fẹ́ Kẹ́hìndé.
Yes.
Ẹ àti ráwọn tó ṣe irú ẹ̀ rí. Mo dẹ̀ mọ̀ pé ṣíṣe tí wọ́n fẹ́ ṣe kì í ṣe pé wọ́n ní láti fi ṣàbúrú kankan bí ìgbà téèyàn kan fẹ́ fi ìfẹ́ ọlá àbí nǹkan kan ni.
Ẹ bá pé ká fífẹ́ láì náà ló bá pè, all things being equal.
Ohun tí o fẹ́ ṣe eléyìí máa le díẹ̀ o. Tó mọ̀ wo àti pé Táyé kí n tó wá pé Kẹ́hìndé pé ẹni tí wọ́n bá wá sọ fúnra wọn kọ́.
Kí ni ohun tó difficult mẹ́? Just tell me. Pé ohun tó mú o tó fi lé o àti sọ ló le fún ẹni, àbí o mọ ẹnìkan tó ń fẹ́ nú wọn rí tẹ̀tẹ́lẹ̀ tó ò lè ṣàlàyé fún wọn? Ṣo mọ̀ pé mi ò bá ń gbé ń bí? Wọ́n ló mọ̀ wọ́n dáadáa. Bí mi dẹ̀ ṣe rí wọn yẹn, wàá rí mo bí àwọn pé àbí olójú nu oní rárá ọ̀pọ̀ àwọn ọmọ tó dá sí ẹni. Wọ́n ṣe dá sí yẹn ni wọ́n ṣe hun èmi o. Sọ pé Kẹ́hìndé yẹn, ìyẹn ń lómi lára díẹ̀. Táyé ìyẹn mọ́ lábọ́dé. Tí wọ́n bá fẹ́ àwọn méjì, ìjọ tí mo ti dé tí mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe pé à ń gbélé à ń gbé tọ̀hún ló sọ pé kò fẹ́ kí n máa ṣe bẹ́ẹ̀, mo dẹ̀ agree fún ẹ. Táwọn méjì bá ti ṣe tèmi bí ṣe wà yìí sí èmi kò sí ní tí mo fẹ́ fi pẹlẹbẹ ṣe mọ́. Wo bí báwọn ṣe jẹ́ twins yẹn. Tí Kẹ́hìndé mi bá wà láyé tá a bá pàdé àwọn méjèèjì, bóyá Táyé ló ń wẹ̀mí tèmi kọlu sí àbí Kẹ́hìndé náà tún kọlu sí Kẹ́hìndé òun, ọ̀ bóyá ká tún ọ̀tá ilé ìtẹ̀síra wọn. Ṣó ti yẹ sìn? Wọn ò ní sọ pé àwọn ò ṣe tiwa náà. Báwọn ṣe dùn làwa àwa náà bàjẹ́ ńlé wa. Àbó mọ́ ni. Àbàjẹ́ ńlé wa ó ti yẹ sìn. So ìgbà tí Kẹ́hìndé òde ti wá símọ́ yẹn, mo nígbà pé àwọn ìyàwó àwọn ọmọ méje ilé wa ló yẹ kán wà. Ẹ̀kọ́ ẹ̀kọ́ kó wà níkàwọ́ tèmi, màá dé máa tọ́jú wọn.
Èjì rẹ̀, o mọ̀ pé ohun tó fẹ́ ṣe, tó bá fi wá rí nǹkan yìí ṣe, tó bá ń lọ títí o ti gborúkọ nìyẹn.
Irú orúkọ wo nìyẹn?
Ó di oyè èjì rẹ̀, ọkọ àwọn èjì rẹ̀ nìyẹn.
Orúkọ ńlá gbáà ni mo nífẹ̀ẹ́ sórúkọ yẹn jù. Èjìrẹ́ ọkọ èjìrẹ́. Wọ́n fi kún CV mi ni lórúkọ tó dùn jù láyé.
Kì í ṣe pé ó ní bá wọn jà sí.
Gbà bẹ́ẹ̀ wo. Òbí tó bá dé ọ̀dọ̀ wọn bẹ̀, àìṣe mọ́, àwọn fẹ́ kó palẹ̀ lárúfà wọn gbà. Wọn náà kọ́kọ́ débẹ̀ náà kọ́kọ́ dáńsẹ́ sílẹ̀ lẹ̀ fún wọn náà.
Ọ̀rẹ́ wa, a máa ń pè lórí ó máa ti láronú báyìí.
Sórí ihun tó tún wà ń bẹ̀ ni pé ó ṣeé ṣe pé ètò sanra ni ó máa lẹ́mí mi máa ṣí sọ́dọ̀ ẹ̀. Tí n bá lọ bá Kẹ́hìndé pé wọ́n mọ̀ wọ ọdẹ mọ́ sùn lálẹ́ yìí, òun nífẹ̀ẹ́ sí pé mi dẹ̀ clean lálẹ́ yìí o. Màá padà bọ́ sọ́dọ̀ Táyé. Táyé lè sọ pé òun ò clean. Tí méjì yẹn bá ti ń lọ bẹ́ẹ̀, kò sí ohun tó kàn mí pẹ̀lú pẹlẹbẹ ṣubú làwo àwo ṣe kíní kan kò kàn mí mọ́. Àlẹ́yìn àwọn méjì yẹn, èmi ò fẹ́ fẹ́yàwó kankan mọ́. Sórí dandan kọ́ ni kí o bá àwọn méjì sọ̀rọ̀ pọ̀, wà bó ní kálukú sọ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ó bá dé àwọn tó bá pera wọn tó bá sọ fúnra wọn, all things being equal. Wọ́n á yà sọ pé àwọn ò ṣe ni. Àmọ́ tó bá ti ṣe, kò síbi tó gbòòrò bí ó ṣe gbangba.
Ọ̀rẹ́ mi, kò sí nǹkan tí wọ́n ń fi ọ̀rẹ́ ṣe, wọ́n ń fi ọ̀rẹ́ dúró tira wọn ni. Iṣẹ́ tó rán mi máa jẹ. Ọ̀dọ̀ wọn ni mo lọ mí lọ.
Ó ṣe ọjọ́ ẹ aláìní.
Kò ní bàjẹ́.
Wo kó bọ́ sí ni o.
Táíwò, ṣó ń gbọ́ mi ṣá?
Sá, ọ̀rọ̀ yín wọ̀ mí létí sá.
Ǹjẹ́ o mọ̀ pé bí mo ìwà mi ò lè parọ́ fún ẹ? Sórí kó tó di pé mo wá bá yín, ọ̀rẹ́ mi ń tẹnu mọ́ ọ̀rọ̀ yìí fún mi, mi ò gbà. Nọ́tàn títí mo ṣe wá rí àwọn nǹkan kọ̀ọ̀kan, mo wá wò pé ah, ó mì pé ọ̀rẹ́ mi serious ni. Ó ní ẹ̀yin méjèèjì lòun fẹ́ fẹ́, òun dẹ̀ fẹ́ fẹ́ yín sábẹ́ òrùlé kan ṣoṣo náà ni. Ibi tó wá lé dé, ó wá sọ pé Òun fẹ́ fẹ́ yín níṣu lọ́kà ni.
Ó fẹ́ fẹ́ wa ní ṣùlọ́kà?
Bẹ́ẹ̀ ni.
Èmi ò gbọ́rùn kan báyìí rí o. Irú ìfẹ́ ò wá lélẹ̀ látọjọ́ tí Ọlọ́run bá ti dá mi, tí mo ti délé ayé yìí, mi ìgbọ́rùn tọ̀rí. Wọ́n gbà tẹ̀lé sọ pé wọ́n ní àwọn nífẹ̀ẹ́ wa, àwọn máa tọ́jú wa, àwọn tún máa fẹ́ wa ní ṣùlọ́kà. Ọ̀rọ̀ yìí gba èrò. Àbí kí ni? Àbí kí ni báyìí? Ó gba èrò.
Kẹ́hìndé, ọ̀rọ̀ tí mò ń bẹ sọ ẹ̀, mo fẹ́ kó mọ̀ pé kì í ṣọ̀rọ̀ orí àwọn lásán ni mò ń bẹ sọ. Tí ò bá jẹ́ pé mo rí àrídájú ohun tí mò ń sọ fún ẹ, mi ì ní wá bẹ́ẹ̀ kí n wá bẹ́ẹ̀ sọ. Ibi tí ọ̀rẹ́ mi tó sọ fún mi pé òun nífẹ̀ẹ́ yìí méjì dé, ó ní anything tó ń kẹ́ fẹ́ láyé òun ready láti ṣe. Ifun tó bá pẹ́ ẹ sọ fún òun pé ẹ fẹ́ ṣe ìgbéyàwó, pé ẹ kàn tí ẹ wò pé ó dà ìyàwó tá a fẹ́ ṣe yìí o, kò wọ́n á ṣe láti ní Nàìjíríà yìí, bóyá Dubai lẹ fẹ́ o, bóyá South Africa lẹ fẹ́ o, bóyá ọkàn ó dà ẹ̀yin ẹ̀kọ́ tí ẹ sọ fún pé ọkàn gilẹ̀ ti fẹ́ kó lọ ṣe ìyàwó yìí fún yín, or China, ó ti ready láti lọ ṣe fún yín. Tí yín tèmi kan ní pé kẹ́yìn kan sọ fún mi pé àti gbọ́n kan tí mò ń bá yín sọ ó ti yá.
Àti gbọ́ kí nìyẹn?
Ojú ò fẹ́rú ẹ̀ kú.
Àwòsùnbílà mi náà ṣe tán ní ìrànjẹ́. Ọ̀rẹ́ yín fẹ́ fẹ́ èmi àti Táíwò ìbejì méjì lẹ́ẹ̀kan náà, tí òun ṣe pé àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ ọmọ ìyá kan náà. Mo sọ́ọ̀rì, kò lè happen náà, kò lè ṣeé ṣe.
Ojú ò fẹ́rú ẹ̀ kú.
Fẹ́ kí ni? Ọ̀dà yìí ẹ disappoint me.
Àbó máa gbọ́ ọ̀rọ̀ rádaràda tí bọ̀dá yẹn bá mi sọ. Bọ̀dá wèrè tí à ń pè ní ọ̀nkọ́ ọ̀nkú téèyàn ti rí tipẹ́ yìí, Àyìndé yìí, ó jẹ́ belief pé òun sọ fún mi pé pẹ́pẹ́sẹ́ o, ọ̀rẹ́ àwọn tàrí ń jọ yẹn, ó sọ pé òun like èmi àti ẹ, òun fẹ́ fẹ́ àwa méjèèjì sínú ilé. Mi ò gbọ́rú ẹ̀rí ìbejì méjì tọ́jọ́ bí lọ́jọ́ kan náà. Ṣó wàá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ níbi tí mo wà yẹn? Ó ń ṣe mí bẹ́ẹ̀ pé kí n fọ́gò mọ́ wọn lórí bọ̀. Mo wá rò nǹkan kan pé ọmọ tí ò bá níyà kò ń dé gbó ẹ̀yìn. Inú bí mi gan, àbí ọ̀rọ̀ wò lélẹ́yìí?
Làgò mọ́yàn lórí ọmọ Kẹ́hìndé, ìgbà wo la fẹ́ gbé àwòrán gẹ́gẹ́ ká tó fọwọ́ ẹ̀ tì síbì kan? Ọ̀rọ̀ tó ń sọ ti bá ní mi ò gbọ́, bàbá ńlá rọ ni mo ti gbọ́.
Ó ti gbọ́. Ìgbà tí wọ́n wá gbọ́, kí ló sọ fún mi?
Mo ti lọ sí bedroom ẹbí ẹ̀ méjì mẹ́ta lé ní pé tí mo lọ ń wọ̀ ẹ̀bọ̀, mo dẹ̀ rí pé o ò tí ì dé, kí n pè é ká jọ sọ ẹ. Kẹ́ni wò ó, jẹ́ kí n sọ fún ẹ, èmi ni mo ní kí wọ́n pè ẹ́ kán bá ẹ sọ. So tó bá dẹ̀ délé, ká mọ bá ṣe máa sọ, bóyá máa bẹ̀rẹ̀ sí ní ṣe, bóyá máa plan wedding, àbí kí ló feel?
Àwọn olè ní ẹ.
Olè.
Ò lójú tì.
Kẹ́ni ní sùúrù, kò jẹ́ kí n gbọ́. Mi ì tí ìwà jẹ́ wọn ní o, bọ̀ èmi sì fẹ́ wá kémi àti ẹ jọ sọ, kí wá fún wọn ní reply wípé àti fọwọ́ sí i. Kẹ́ni wá, kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀rọ̀ yìí mọ́. Fine, wọ́n ní wọ́n fẹ́ jọ fẹ́ àwa méjèèjì. Ìgbà tẹ́mi kọ́kọ́ gbọ́, mo wò pé etí wo ló ń gbọ́, ṣùkú ṣẹlẹ̀ rí nǹkan báyìí nǹkan bọ́. Later, ìgbà tí mo tún wá dá jókòó, tí mo sunrun tí ẹ̀dá ń sùn, mo wá rí i pé ah, kò jẹ́ tuntun. Kẹ́ni wá, mo fẹ́ bi ẹ́ ní ìbéèrè kan, jọ́ torí Ọlọ́run. Bọ̀dá tó ń fẹ́, bọ̀dá Kúnlé àbí kí náà porúkọ ẹ̀, ó mọ nǹkan tó ṣe fún ẹ ni? Ó lu ẹ ní jìbìtì ara, ó purọ́ fún ẹ, ó lo òdì fẹ́ fún ẹ, paríparí ẹ̀ náà ó padà já ẹ sọ́lọ́pọ́n ni. Ẹ look at me, ṣé èmi tí mo sọ pé mi ìfẹ́ fẹ́ small boy ipe ó màmá wọn màmá kóbìnrin káàkiri káàkiri, kéèyàn fẹ́ married man kó fi èèyàn lọ́kàn balẹ̀. Ìwọ wo bàbá arúgbó tí mò ń fẹ́ tó sọ fún mi pé ìyàwó àtàwọn ọmọ abroad ló ń wà, ipe but òun àtìyàwó òun ò fẹ́ra mọ́, pé òun fẹ́ fẹ́ ọmọ kékeré. Ìwọ wo bàbá Àbújá ló dágbére fún mi pé òun lọ, láì mọ̀ pé ọ̀dọ̀ àwọn ìyá ọlọ́mọ ẹ̀ ló padà sí l'abroad. Ṣó mọ̀ pé ó ti lù mí jìbìtì ara? Kẹ́hìndé, kò sí ọkùnrin ìta, atọ́nijẹ ni wọ́n. I love you, I love you, bàbá ńlá arọ́ ni. Tó bá rí nǹkan tó ń wá, wọ́n pick raise ni. Eléyìí tó bá lálùbáríkà nu wọn ló máa rí, ló máa padà wá. So ọ̀rọ̀ tá à ń sọ yìí, wọ́n lẹ́nu yìí, ó lóun love mi àti ẹ, kì í ṣe pé ó fẹ́ date wa bí boyfriend and girlfriend. Ó lóun fẹ́ fẹ́ wa bí ìyàwó sílé, òun fẹ́ fẹ́ wa ní ṣùlọ́kà. Ó dẹ̀ promise pé àwọn ò ní fìyà jẹ wá. A dẹ̀ wá sọ, ọ̀dẹ̀ ń jẹnu fi, ó dẹ̀ ń jẹnu fi, ó dẹ̀ ń jẹnu fi, ó ní kíní kan lónìí gbà. Kí ló ní gbà, Kẹ́hìndé? Mo fẹ́ bi ẹ́ ní ìbéèrè kan. Ṣebí èmi àti ẹ látọjọ́ tí ìyá ìbejì ti fi wálẹ̀, táwọn ọ̀zù, tá à ń jámọ̀jámọ̀, ibo là ń gbé? Kẹ́hìndé, mo fẹ́ bi ẹ́,
Ṣebí ibì kan náà lèmi àti ẹjọ́ gbé wáyé. Ṣebí ibì kan náà làjọ gbé wáyé, gbogbo nǹkan náà làjọ, aṣọ tí bọ́ tí irú aṣọ tí bá wọ̀ ló máa wọ̀, bàtà tí bá wọ̀ irú ẹ̀ ló máa wọ̀. The same everything. Tó bá lọ Àbújá mi, àjọ ń lọ ni. Ó kì í sí adẹ̀ rí ọkùnrin tó sọ pé òun fẹ́ fẹ́ wá sí abẹ́ òrùlé kan náà. Òun ò fẹ́ kí wọ́n wà l'Ábùjá kí mi wà ní Màídúgùrí. Ẹ́ ìwọ wá sọ fún mi pé pẹpẹsẹ o, kí làwọn èèyàn máa sọ? Let people say. Jẹ́ káwọn èèyàn sọ, àwọn àgbàlagbà ti sọ. Wọ́n ní gbogbo aráyé kọ́ ló lè fẹ́ ni tán. Ọ̀rẹ́ díẹ̀ ọ̀tá díẹ̀ ló múlé ayé rọgbọ. Ẹni tán ò bá ti bàjẹ́ tí wọn ò sọ̀rọ̀ ẹ̀ kò lè kógo ayé já. Òkú tó ti kú ayé ń sọ̀rọ̀ ẹ̀. So kí lèèyàn fẹ́ sọ kí ni please.
Lóòótọ́ náà, ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ yìí tó wà ń bẹ̀. Àti pé bọ̀dá yẹn wá sọ kinní kan fún mi. Wọ́n ní pé ọ̀rẹ́ àwọn sọ pé tóun bá ti fẹ́ àwa méjèèjì, òun promise pé òun ò ní lóbìnrin kankan lẹ́yìn àwa méjèèjì.
Ló bá tán.
Àti wípé ó dẹ̀ tún jẹ́ kí nǹkan kan yé mi pé owó wà ní ọwọ́ wọn. A máa máa lọ sí Amẹ́ríkà, lọ sí London. A máa máa wẹ̀ nínú ọlá ni.
Kí la wá ń sọ kí ni please mo fi ṣàbẹ̀jì. Ìjìrẹ́ ara ìṣòkò ọ̀kan ló bá bí èjì ló wọlé tọ́ mi wíríwírí lójú orogún mo fún ṣàbẹ̀jì bẹ́ẹ̀ ó yá fọwọ́ lé mi lórí ipò tí gbọ́.
Bó ṣe máa máa mú mi mọ́lẹ̀ nìyẹn. Fi mí lẹ̀ ó dà, mo ti gbọ́.
Wo Kẹ́hìndé, ṣorí ọ́ ní mo wà, èmi ò ṣe ní Dubai o. Kò sọ fún ọkọ ẹ o pé mi ì ṣe ní Dubai o.
Irọ́, kí ló dé? Èmi ò ṣe iṣẹ́ Dubai ò dáa ni.
Wo oorun Dubai yẹn máa ń pọ̀ ní táìmù yìí, wọ́n máa mú bíi kinní ni mi lọ o, mi lọ sílẹ̀ aṣálẹ̀ for now. Màmá mi. Màmí ẹ̀ kan young sí, kí lẹ̀ ń lò? Ṣé àwọn òkúta fún yín náà ni?
Ọlá yín náà ni.
Ah, mo gbàdúrà ọjọ́ alẹ́ mi kí fún ìbí tọ̀dọ̀ yín.
Ẹ fáìn jù báyìí lọ.
Àmì lóògùn ọ̀nà. Báwo lára yín?
N tiẹ̀ sùn mọ́, ikọ́ yẹn ń wọ́rí mi.
Ìyá, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́. Ẹ mo tiẹ̀ ti bá yín lọ sí Báyékù láàárọ̀ yìí o. Mo bá yín ra àwọn ẹja tútù ọ̀bọ̀kú tó dáa. Mo dẹ̀ ti bá yín sè. Ṣé kí wọ́n á lọ gbóúnjẹ yín wá ni?
Ṣe ikọ́ mi ò tiẹ̀ ní má jẹ̀já.
Bẹ́ẹ̀ tí yín rí. Ẹ màámi, ìròyìn ayọ̀ kan lèmi àti Táíwò wá fi tó yín létí o. Èmi àti Táíwò ti fẹ́ ṣe ìgbéyàwó.
Yéè, Ọlọ́run ò ṣé o. Mo mà dúpẹ́ o Ọlọ́run. Òkú ọ̀run ò ṣé o. Ó sùn lọ́run. Ìròyìn ayọ̀ gan-an lẹ mú wá fún mi. Ẹ wá gbọ́ o. Nígbà wo lẹ fẹ́ mú àwọn ọkọ yín náà wá?
Màámi, ìgbà wo la fẹ́ mú àwọn ọkọ wa wá?
Mọ́ mi.
Rárá o, ọkọ kan ló fẹ́ Fèmi àti Táíwò. Kì í ṣe pé ọkọ kan àbí kíní, ẹyọ kan péré báyìí ló máa fáwa méjèèjì sílé.
Màámi, nǹkan tọ́mọ Kẹ́hìndé ń sọ fún yín ni wípé ọkọ kan náà lọ́lọ́run fi ṣe adé orí fáwọn ọmọ yín méjèèjì.
Ọkọ kan náà, ọkùnrin kan ṣoṣo.
Ọkùnrin kan ló fẹ́ fáwa méjèèjì tó dẹ̀ lówó gidi lọ́wọ́ ni, tó dẹ̀ ti promise wa pé lẹ́yìn èmi àti Táíwò òun ò ní fẹ́ yàwó lé wa. Even ìgbéyàwó tá a fẹ́ ṣe.
Bóyá ọ̀rọ̀ mi ò tí ì yé yín o, ọ̀rọ̀ mi ò yé yín o. Ẹ kí ló dé tí Yorùbá ò tètè máa ń yẹ̀yìn báyìí? Nǹkan tí mò ń béèrè lọ́wọ́ yín ni wípé ṣé mọ̀ pé ẹ̀yin méjì nìyí báyìí? Ọkọ tiẹ̀ ẹyọ kan, ìjọ́ wo ni wọ́n máa mú wá? Ìjọ́ wo ni wọ́n náà máa mọ́kọ tiẹ̀ wá? Wọ́n jẹ́ méjì.
A ní ọkọ kan náà, ọkọ kan náà, ọkùnrin kan lọ́lọ́run fi ṣe adé orí fáwọn ọmọ yín.
Gbọ́gbọ́gbọ́. Bẹ́ẹ̀ máa gbọ́rọ̀ rúnrún lẹ́nu ẹyẹ. Bó lẹ́yìn ti gbọ́ rí, ṣé gbọ́ rí nínú ìtàn? Wípé ọmọ ìyá méjì ó ń fẹ́ ọkùnrin kan ṣoṣo. Ègún ló jẹ́ nílẹ̀ Yorùbá. Mi tiẹ̀ gbọ́ rí ni. Ọkùnrin kan ṣoṣo, ọmọ ìyá méjì.
Màámi, ẹ dúró ná, ọjọ́ kan nìkan máa ń bẹ̀rẹ̀. A ò ríru eléyìí a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀.
Màmí, kí ló bá di ni pé Kémi àti Kẹ́hìndé ká fẹ́ ọkọ kan náà? Ẹ̀yin gan ẹ wo gbogbo wàhálà yín, ẹ máa pe àáfà àwọn ọmọ yín, ẹ fẹ́ kán lọ́kọ, ẹ fẹ́ kán ṣe. Olóńdè tí wàá ṣe àdúrà tẹ́ ń gbà, ẹ gbà lásán, àdúrà yín ti jẹ́ ìtẹ́wọ́gbà. Olóńdè tari ọkọ wa. Màmí, ẹ fìbí kan wo, ẹ̀yin ẹ wo gbogbo nǹkan táwọn ọkùnrin máa ń ṣe sí wa. Ṣé mo pé àwọn ọkùnrin burú ni? Olè ara náà máa ń ja obìnrin. Èmi àti kejì mi dẹ̀ decide pé a ò ní ara táwọn ọkùnrin kan máa máa gùn bí ẹṣin. Ọkùnrin ò kàn lè máa jà wá lólè ara. So ògo tọ́lọ́run fún wa, ẹwà tọ́lọ́run fún wa, àìsíkì tọ́lọ́run fún wa, ká ló fúnra wa àtàwọn ọmọ tá a bá bí, àtọkọ wa.
So màmí, ayọ̀ ńlá lélẹ́yìí, ẹ jẹ́ ká yọ̀, ayọ̀ ńlá ló wọnú ìdílé wa yìí.
Ẹ̀yin ọmọ wọ̀nyí, ẹ má báyé jẹ́, ẹ má báyé jẹ́. Mò ń ṣàdúrà, mo má láàfà, mo mú ní kinní. Àdúrà yẹn ò yìí gbà tóbi tó yẹ kó gbà dé. Òdà káwá làdúrà náà ti gbà o. Ó bá wa ọkùnrin gidi wá. Ẹ kẹ́nìkan mú yẹn. Káwá tún níbẹ̀ lọ́hùn, kọ́lọ́hùn pèsè irú ẹ̀ fẹ́ni kejì.
Màámi, alọ́mọkùnrin yìí ní àwa méjèèjì lòún nífẹ̀ẹ́. Kéde wa máa wo èmi àti Kẹ́hìndé, àwa náà a ti jọ, a ti sùn, a ti rò ó, àwa gan. Màámi, Kẹ́hìndé ó dẹ̀ ń wo màámi, ó dẹ̀ ń wo màámi, ó dẹ̀ ń wo màámi.
Màámi, ẹ wò, ẹ jẹ́ kí n sọ fún yín, Táíwò, bóyá kò yé wọn ni. Ṣe rí ọkọ tó fẹ́ fẹ́ wà yìí, ó jẹ́ kó dá èmi àti Táíwò lójú pé òun máa gbé yín lọ sí Amẹ́ríkà. Òun máa gbé yín lọ sí aráàlú òyìnbó ni.
Mò ń wí báyìí, mò ń sọrú ẹ̀yin ń sọrú kan náà lẹ́ ń tẹnu mọ́. Nǹkan kan tèmi kan fẹ́ sọ fún yín ni pé arákùnrin yẹn mi ò gbọ́dọ̀ rẹ́sẹ̀ nulẹ̀, mi ì dẹ̀ gbọ́dọ̀ já pẹ́tẹ́ ẹsẹ̀.
Irú àtakò wo ní báyìí Ọlọ́run?
Mi ò gbọ́dọ̀ rí o.
Ibo ni ká máa mi la?
Tí n bá rí apẹ́tẹ́ ẹsẹ̀ nínú ilé yìí, n kò tiẹ̀ jẹ́ wá.
Màámi, ẹ̀dùn ṣóòdò lẹ ti fẹ́ ká lọ ṣe patí ni? Òǹdó lọ́dọ̀ àwọn ẹbí bàbá wa.
Ibi tó bá wù lórí ìkẹ́ṣẹ́ lákùrẹ́. Àmọ́ nínú ilé yìí,
Mi ò ṣe lákùrẹ́, mi ò ṣe lákùrẹ́.
nínú ilé yìí, nínú ilé yìí, ẹ̀yin náà jẹ́jẹ́ ẹ jẹ́ jọ ṣe kó ẹ kó ṣí dànù.
Màmá, màmá, kẹtọ́rí wa máa pẹ́ o.
Sórí àwọn àbúrò rẹ̀ onílára ni. Ọlá wípé ọmọ tiẹ̀ kò rọ́kọ fẹ́. Orí pọ́pọ́ ọmọ ọkùnrin tọ́mọ ẹ̀ ń tẹ̀lé mẹkáníìkì ni. Àní débi mọ́, adẹ́jòkó sílé ọkọ wa.
Láti ṣe wá láti ṣe ara ẹ̀.
Ó ní
Mo ní God, ṣé kò yẹ kó rí bẹ́ẹ̀ ni? Ṣé àbí tí àwọn yẹn ló wọ́n
a ò ṣe mọ́ o. A ṣe mọ́, ẹ máa bẹ̀ ọ́.
Inú ẹ̀dá jìn gan, ojú tó máa bá ní kalẹ̀ kí máa tààrọ̀ ṣẹ́ pín. Ọkùnrin tí bọkùnrin jẹ́, ìfẹ́ ò tán ṣóòṣì wà, àmọ́ ń dá mi lójú kó ṣì wà ọ́. Àìmìjìnà láì rábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Ìfẹ́ má má dà mí o, tó bá dà mí dà ló ṣe. Tó mẹ́lẹ̀tàn ènìyàn máa pọ̀ láyé yọ. Bẹ́ẹ̀nìyàn bá débi tó ń lọ kò ní dúró, kò ní dúró, kò ní dúró. Àfi tó bá débi ìsinmi, kò ní dúró, kò ní dúró. Kó bá lè débi ayọ̀ ní, tó mẹ́lẹ̀tàn ènìyàn máa pọ̀. Èjì rẹ̀ ọkọ èjì rẹ̀ o. Bẹ́wúrẹ́ ni bá ṣe lè jẹun sí la ṣe ń bọ̀. Báwo bá fẹ́ ní nílé àkìtà bẹ̀rẹ̀. Ẹ gbọ́ kí ló ń ṣàyẹ̀rọ tó ju ìfẹ́ lọ. Ìfẹ́ mi dà ọ́, èjì rẹ̀ ọkọ èjì rẹ̀ ọ́. Bẹ́ẹ̀nìyàn bá débi tó ń lọ kò ní dúró, kò ní dúró, kò ní dúró. Àfi tó bá débi ìsinmi, kò ní dúró, kò ní dúró. Kó bá lè débi ayọ̀ ní, kó bá lè débi ẹlẹ́tàn ènìyàn máa pọ̀. Èjì rẹ̀ ọkọ èjì rẹ̀ o. Ẹ gbọ́ kí ló ń da ayé ró, kí ni yóò sínú ayé mọ́? Ìfẹ́ ló máa sọnù ọ́ táyé fi dojú rú. Bí o bá sì fẹ́ lámì lọ́kọláya, ìrìn àjò ìfẹ́ àforí sánpọ́n nígbẹ̀yìn ọ́.
Èjì ara ìṣègùn ọkọ mi, bẹ́ẹ̀ ṣe ń jáde lọ yìí, òrìṣà méjì máa jẹ́ kẹrí ṣe.
Àmín.
Ọ̀nà yín máa là o, ọ̀nà yín máa là o. Ẹ ní pààyàn, wọn ò ní pa yín.
Àmín.
Wíríwírí lójú orogún, èjì wọ̀rọ̀ lójú Táíwò Kẹ́hìndé àyà ẹ̀. Ọkọ ni bá bí méjì ló wọlé tọ̀ mí.
Thank you very much, my dear. Ó mọ kankan sọ ara tó móríkì ẹ̀ kú báyìí.
Ọkọ mi, ọkọ mi, mo mọ̀ èjì rẹ, ọkọ èjì rẹ, ẹlẹ́yinjú ẹgẹ́ mi. Bó ṣe wá ń lọ yìí, owó ló máa mú wá lé.
Àmín, àmín, àmín.
Ìbejì kúkú ni ẹ, ìbejì làwa náà.
Bẹ́ẹ̀ni.
Òrìṣà ìbejì á bá wa máa sìn ẹ́ lọ.
Thank you very much, my dear. Anyway, jẹ́ kí n tì máa lọ. What's that?
You forgot now.
Hey, come on. Okay. Is that okay?
Ẹ wò, ẹ má pẹ́ dé, àwọn ìyàwó yín miss yín o. Kẹ́rẹ̀ bá wa ra nǹkan dé.
Ó yẹ kó mọ ẹ náà.
Ẹ díẹ̀ wo tó lọ náà, ẹbí mi àti Kẹ́hìndé ra jewelries kan náà o.
Mo ti gbọ́ tiẹ̀.
Ṣé wọ́n ló máa kọ̀?
Bẹ́wúrẹ́ ni bá ṣe lè jẹun sí la ṣe ń bọ̀. Báwo bá fẹ́ ní nílé àkìtà bẹ̀rẹ̀. Ẹ gbọ́ kí ló ń ṣàyẹ̀rọ tó ju ìfẹ́ lọ. Ìfẹ́ mi dà ọ́, èjì rẹ̀ ọkọ èjì rẹ̀ ọ́.
Káàsán bí o.
Ẹ káàsán ma. Yes ma.
Ẹ̀wọ̀n mo fẹ́ lọ tán.
Ṣé fẹ́ wẹ ni àbẹ fẹ́ lọ fún náà?
Má lọ kúnná torí ata òkèlè.
Ok.
Rárá, kò sépo, má gbàtà yẹn, kò sépo, kò sépo, kò sépo mà, ẹ má kò sépo.
Kí ló dé? Èmi àti yín ti níjà tì.
Kò sí jàǹbẹ̀, kò sépo rárá, kò sépo.
Ṣé bí àbúrò mi fẹ́ gbà sí tó fẹ́ bá mi lọ?
Màmá, mo ní kò sí epo, kò sépo.
Ń gbọ́ sísí mi, kò sépo.
Ah, mọ́mì, kò sépo ń bẹ̀, kò sépo ń bẹ̀, bẹ́ẹ̀ ni.
Kò ṣeun. Jọ, ibo ni mo tútù lè, gbogbo ti lè torí ẹ̀rọ.
Mi lè sọ mi lè sọ.
Ìyá àbúrò, bó bá kù díẹ̀ ń bẹ ò dẹ̀ bá mi.
Màmá ni mo sọ fún yín pé kò sépo, ṣé fẹ́ gba nǹkan mi, ẹ fẹ́ jẹ́ kí n tì í dànù, kò sépo.
Ẹ ṣeun.
Yes.
Àǹtí mi, àǹtí mi, kí ló tẹ̀ fẹ́ báyà yìí lọ́ta?
Mo ò lè bá a lọ ta, o mọ nǹkan tí ìyá yín ṣe ni, gbogbo yẹn ti mọ̀ ládùúgbò.
Kí ni màmá ṣe fún yín?
O mọ̀ wọn táyé kọ́ yẹn ni. O mọ̀ nǹkan tó ṣe ni, ọkọ kan náà lọ fẹ́ torí owó nìyá yẹn ṣe fún wọn fọkọ kan torí owó.
Wọ́n ti jẹ dòdò, wọn lè so dòdò mọ́ báyìí.
Alátẹnujẹ nìyá yẹn. Bó ṣe máa ṣe kò jẹ́ ṣe ọmọ ẹ̀ bẹ́ẹ̀ yẹn tó bá jẹ́ ọmọ ẹ̀ ni.
Èmi ò mọ̀ tó bá ti jẹ́ bẹ́ẹ̀, tó bá ti fẹ́ wá lọ́ta mi ni máa lọ́ta fún ọmọ mi, mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni wọ́n.
Ṣé ìwọ náà ti rí nǹkan tó ṣe bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ ìyá yẹn wọ́n wà láyé ni kò ní rí bẹ́ẹ̀ rárá.
Òótọ́ lẹ sọ, kò sí wàhálà.
Ó ṣe.
Jẹ́ máa ṣe nǹkan tí mò ń ṣe fún ọ.
Èjì rẹ.
Ah, sísá mi. Àǹtí Bọ́sẹ̀.
Ó máa kú jọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ilé ńkọ́?
Àlàáfíà nílé wa.
Ṣàlàáfíà ni màámi wà. Ẹ dẹ̀ ń bá wa tọ́jú wọn dáadáa, mo jẹ́rìí yín.
Mi mọ bí bá ṣe béèrè. Ẹ ṣé ọkọ àǹtí Táyé ni kí ọkọ béèrè ni àbọ̀kọ àǹtí Kẹ́hìndé àbí kíní ọkọ ẹ̀kan tó fẹ̀yìn méjì ńkọ́?
Àlàáfíà ni dádì wa wà. Dádì ẹ̀yin náà kọ́, ṣàlàáfíà náà wà.
Ah, we are all fine, we are doing fine. Ó ga o. Ẹ òkú sọ nǹkan fún wa. Aṣáárín gbogbo náà lórí social media ni pé ọkọ ẹyọkan lẹ́yìn méjì fẹ́ àbí.
Àǹtí mi, ẹ̀rí kò dà, ẹ̀rí wa báyìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó yọ lára yín.
Ṣàlàáfíà lẹ ṣe wà.
Màmá ń kọ́, ọkọ yín náà ń kọ́.
Ó wà,
Ẹ máa bá wa kí wọn.
Ṣé à ń tọ́jú màmí?
Ìtọ́jú kẹ̀. Lẹ́gbẹ̀ẹ́ adúrú ìtọ́jú tí ọkọ ẹyọkan tẹ̀yìn méjì fẹ́ tó fún màmá, ìyá ń náwó bí ọmọ yahoo ni.
Ṣé mo pé òbí tó bá ṣe wàhálà lórí ọmọ, ó di dandan kó jèrè ọmọ. So iṣu ọmọ ni, ó dẹ̀ máa pẹ́ fún wọn, máa jẹ́ lọ́jọ́ alẹ́ ni. All right, kẹ́tẹ́kẹ́kẹ́ kí màmí o.
Kẹ́kẹ́ ọkọ ẹyọ kan tẹ̀yìn méjì fẹ́ o. Àwọn oníranù, àwọn aláìlójútì.
Wọ́n ń wọ̀ láwò sunkún, wọ́n á ń wora wọn láwò rẹ́rìn. Ṣé wọ́n pé nǹkan táwọn ń ṣe dáa ni? Wọ́n máa ń sọ fún mi pé kí mi máa tọ́jú ìyá wọn. Ta ló ní ìyá òṣì ìyá ìyá? Nonsense. Ọkọ ẹyọ kan, ọmọ ìyá kan náà. Àwọn táyé kan yìí, ah, èmi ò gbọ́rọ̀ rí gbèsè ayé tèmi. Ọlọ́mọ jẹ́ bí mo ṣì. Àwọn afọkọ kan náà. Wọ́n máa ń ṣe màmí nǹkan, ṣe ń tọ́jú wọn. Tọ́jú ìyá òṣì. Ọlọ́mọ jẹ́ ní ìyá ìyá mi. Àwọn ọmọ kọ.
Ẹ̀gbọ́n ṣó ṣe gbọ́n sétí o. Kí Táyé Kẹ́hìndé lóbìnrin fọkùnrin kan ṣoṣo. Àkàyéfì ni èyí jẹ́ o. Ká máa wòye bọ̀ náà o.
Ah, mọ́mì, ẹ káàsán mà. Ẹ kú ọjọ́ mẹ́ta. Mọ́mì, mo notice pé mi ò ráwọn àǹtí Táyé àti Kẹ́hìndé mọ́ nínú compound. Ṣé kò sí?
Wọ́n sí nílé.
But mọ́mì, mo ń rí àwọn kan lórí social media, bíi Facebook ló ń jẹ́ bẹ́ẹ̀, Instagram, Twitter, WhatsApp, BBM. Mo gbọ́ pé àwọn Táyé kan yín pé ọkọ ẹyọ kan ni wọ́n fẹ́. Ẹ gbọ́ mọ́mì, ṣé lóòótọ́ ni?
Ọkọ.
Mọ́mì.
Ọkọ.
Ẹ̀ ń ṣọkọ, ẹ̀ ń ṣọkọ. Ṣé lóòótọ́ ni pọ́kọ ẹyọ kan náà làwọn méjì fẹ́?
Òótọ́ ni.
Ah, mọ́mì. Ah, mọ́mì, kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní pẹ́tọ́ rẹ̀ ní bá jalè, ó ṣe la máa ń wí. Ah, ó ṣe fún yín gan seriously ni. Yes, ah, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Even gan ọ̀rẹ́ mi kò lè bá mi fọkọ, how much less pé ọmọ ìyá mi. Mọ́mì, kò wá òkè wá tẹ́ wù yẹn o. Irú wa dáradára wá nìyẹn, kò bá làákàyè mu. Yes, ẹ má bínú mà, I'm sorry to say, torí pé kò mọ́ mi lára pé kí n máa ń sọ̀tún àgbàlagbà. Ẹ ṣe máa fọ ọmọ ìyá méjì, ọmọ ìyá méjì, ìyá kan náà, bàbá kan náà fún ọkùnrin kan ṣoṣo, ṣé torí owó ni? Ah, torí owó àbí torí kí ni ẹ́? In fact, nílẹ̀ Yorùbá gan èèwọ̀ ni wọn kì í ṣe irú ẹ̀. Mo dẹ̀ gbọ́ pé torí pé bọ̀bọ́ yẹn lówó lọ́wọ́ ni. Ẹ wá lajú méjì bèntèbèntè lẹ̀, ẹ wá fún àwọn Táyé kọ̀yìn, ẹ wá fún fọkùnrin kan ṣoṣo. Ah, ó dẹ̀ ti yé mi, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, torí owó, torí owó, torí owó, torí owó. Ah, ó ga o. Ọlọ́run má jẹ́ ṣerú ẹ̀ láyé mi. Ẹ́ ọkọ mi, olówó orí mi, ọ̀rẹ́ mi gan lásán kò tó bẹ́ẹ̀. Dèpòdépò ọmọ ìyá mi, ọmọ ìyá òṣì alátẹnujẹ.
Èyí yẹn.
Èmi ni o.
Correct ara ẹ ọlọ́ọ̀ jẹ́ mi o, wé ṣe jẹ́ mi ọlọ́ọ̀ jẹ́ èsì yẹn.
Ẹ káàsán.
Ẹ káàsán. Kéṣẹlẹ̀ ẹ̀sẹ̀ bí e.
Bá àwọn ọmọ mi ni mo wá wò.
Àwọn ọmọ ẹ̀ kíbẹ̀. Ibẹ̀ yé ṣe ògbàlẹ̀ àwọn èèyàn gbébé yìí wo kan káṣọ bòjú wo fẹ́ wọ̀lí kí ṣe fẹ́ wọ̀lí fún. Ah, mi lè gbàdo wọ̀lí o, ló bá jẹ́ wá ẹ o.
Ẹ kò sí nǹkan kan tó ṣe mí lónìí. Àwọn ọmọ mi Táyé kan yìí.
Àwọn ọmọ ẹ pọ̀ bẹ́ẹ̀ yìí o. Kí yé ṣe tẹ pàtó mẹ́.
Àwọn Táyé kan yìí.
Jọ ìmọ̀ sí ibẹ̀ Táyé Kẹ́hìndé ò fi hàn ní àgbàlagbà kan yá bí wọn o. Ṣèmi kàyéfì ayé ti lé o lódì bí ìnáwó wọn ná. Ẹ má sọ̀dọ̀ wọ̀lí ẹ̀hẹ́n má gbàdo wọ̀lí. Má kó bóra yín o.
Ǹjẹ́ ẹ̀gbọ́n wọn?
Ẹ dúró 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 ẹ má try ẹ̀. Ah, jọ dúró bẹ́ẹ̀ má wọ̀lí o. Pàgbé ọmọ méjì. Èmi tẹ́mi ọ̀nà kàdé tó màmá kàlẹ́yìn bí wọn.
Lẹ́yìn ọ̀bọ̀jú.
Ẹ̀ nà àbí eégún.
Ẹ jẹ́ ká wojú wọn kó tó ṣílẹ̀kùn.
Wọ́n á lé o.
Màmí.
Ẹ́
Màmí, kí ló dé tẹ́wọ́ tẹ́yìn náà wàá faṣọ bojú nùrùn yìí?
Ṣé ó mọ̀?
Ó yẹ wọlé wọlé.
Mo kú.
Ó dẹ̀ wá dáyà mi dúró síta.
Má bínú ọjọ́ dájú mi o.
Ṣáájú náà mi ṣe yìí.
Ó káre.
Lùjẹ́ má bọ́ mẹ́wìn.
Ó yẹ jẹ́
Mami, kí ló dé yìí náà wá fi aṣọ bójú bí eléyìí?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú. Ní màá rí o.
Ẹ ṣáà jẹ́ Ṣàlàáfíà lẹ wà.
Bàbá wọlé.
Ṣàlàáfíà lẹ wà. Ṣe ṣáà láwọn oògùn yín? Mi náà tẹ̀lé pé ẹ̀ fáìn ṣiṣẹ́ nípa à ń tọ́jú yín dáadáa. Ó yẹ ìwájú ẹ ṣe.
Níbo ni kẹ́ jókòó?
Ibi tó bá wù mí kẹ́ jókòó sí.
Ẹ jókòó, ẹ jókòó báyìí. Ilé lílé yín, ilé àwọn ọmọ yín, ilé yín náà.
Màmí, ẹ sọ fún mi kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu náà. Káwọn ọmọ yín kọ́kọ́ wọ kíchìn ká ṣe oúnjẹ fún yín. Àti wípé wíwá tẹ wá ẹ lọ lélẹ̀ ni o.
Èmi àṣẹ ni tí ò bá ní tìjú láyé ń bí, ojú kan ní ìbá ní. Kí lèmi fẹ́ jẹ, kí ni mo fẹ́ mu? Ẹ̀yin ìbá ṣóúnjẹ kalẹ̀ fún mi, èmi á lè jẹ̀bi. Ṣóúnjẹ náà àti ẹ̀ lọ lẹ́nu mi. Ẹ ní tìjú o. Ẹ gbọ́ ná, níbo lẹ ti gbọ́ nítàn rí wípé ìbejì méjì tí ìyá kan àti bàbá kan bí ó fẹ́ ọkọ kan náà? Níbo lẹ ti rí? Ṣé wọ́n ti ẹ̀ pàǹtàn fún yín rí? Ẹ̀yin aláìlójútì. Tí ẹ̀ dúró náà, ẹ rí ìborùn lọ́rùn mi, ẹ béèrè ohun tó fà láìsùn gẹ̀gẹ̀. Mò ń borí kiri ni. Níṣe ni mò ń bo ojú. Ẹlẹ́yà yìí ti pọ̀jù fún mi. Níjọ́ kan mo lọ lọ ta. Ìtìjú ò jẹ́ n lè gba ta náà wálé. Wọ́n gbé wálé fún mi ni. Kí ni mo ṣe fún yín náà tí mo fi deserve eléyìí láti pé ẹlẹ́yà ló yẹ kẹ́ fi san fún mi? Tí n bá rìn báyìí, màmá wọn nìyẹn, ẹ̀gbọ́n ìyá wọn, ọ̀rẹ́ àwọn ìbejì méjì tó fọ́kọ kan ṣo, bí mo rìn sọ́tùn, kí ló dé? Ah, àbúrò mi mà ti sùn lọ́rùn. Ṣé bọ́nà òkú abiyamọ kì í sùn? Ṣé o lajú ẹ lẹ̀ lóde ọ̀run òun rí ohun táwọn ọmọdé yìí ń ṣe?
Màmí, ẹ rí i pé mò ń rẹ́rìn. Ẹ ní nǹkan ìtìjú. Kí ni nǹkan ìtìjú? Kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí lábẹ́ ọ̀run. Fine, ìbejì fọ́kọ̀ọ̀kan náà ó lè má ṣẹlẹ̀ rí. Bọ́n gbà tẹ́yìn máa sọ́n sí ẹ ní nǹkan tó ń báyàn lójú jẹ́ màmí. Ṣé mo pé mi àti Kẹ́hìndé à ń gbé ògo ìdílé bàbá àti ìyá àfigbéga ni? Kò ṣẹlẹ̀ rí, ó dẹ̀ ti torí wa ṣẹ̀. Táwọn èèyàn bá dẹ̀ máa sọ, bó jẹ́ Èkó ni, bó jẹ́ Ìbàdàn, bó jẹ́ ìlú òyìnbó ni, wọ́n máa sọ pé àwọn ìbejì kan nílùú báyìí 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 wọ́n fẹ́ ọkọ kan náà. Ó ti torí wa ṣẹ̀ nìyẹn. And àwọn èèyàn tún máa fi mọ ìdílé tó ti ṣẹlẹ̀. Oríire kan ò tún kò ju yẹn lọ màmí. Kẹ́tù wà máa wo ọkọ èmi àti Kẹ́hìndé, ó ń tọ́jú wa, kò sí nǹkan tá a fẹ́ tí ò kì í ṣe fún wa. Ẹ wá wariwo ọjà. Màmí, tẹ bá jáde, téèyàn kan bá nawọ́ sí yín àbí tó bá wò yín bí ò ṣe yẹ, ẹ pé èmi àti Kẹ́hìndé a máa mú ọlọ́pàá débẹ̀. Àbí kí ló fi kẹ́ni? Ẹ wò màmí, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣe rí kinní kan tí ò yé yín? Ṣe rí àwọn tó ń bu yín yẹn, tó bá mọ adùn tó wà nínú kíbejì méjì kó fẹ́ ọkọ kan náà. Ah, tẹ bá rí Táyé lolú mi, ọkọ èjì rẹ̀, ẹ́ tó bá yí sọ́dọ̀ Táyé báyìí, á tún yí ìlú mi lórí bẹ́ẹ̀dì, àwa méjèèjì wà ń kọ́ lápọ̀. Àbí mo parọ́ ni? Màmí, ẹ mélòó lèmi àti Kẹ́hìndé ti pè yín pé màmí, ẹ wá bá wa parí ìjà wa àtọkọ wa. Ìjọ tó bá wu ọkọ, tó bá ní pé ẹ Táyé kan ẹ̀yin méjèèjì ni, kó gún ọ̀sán ni. Màmí, ẹ wo èmi àti Kẹ́hìndé, ṣé inú yín ò dùn bá ṣe rí báyìí? À ń lu mọ́tò tó wù wá, à ń wọṣọ tó wù wá, ọkọ wa ò fìyà jẹ wá, a ò pè yín lọ́jọ́ kan pé ọkọ wa dẹrù wa síta. So kí wá ní nǹkan? I don't, as in.
Ìmàle yín ṣe lẹ́yà, ó lóun ṣọdún iléyà, ẹ̀yin ń gbádùn nílé ọkọ kan ṣoṣo, ẹ̀yin ìwọ pẹ̀lú kejì ọmọ ìyá ọmọ bàbá, ẹ̀jọ́ ń pín kinní kan ṣoṣo náà jẹ. Ǹjọ́ dàbí? Ẹ wò, èmi ò tẹ ẹ̀ náriwo kan bá yín pa, bí ìdẹ̀nẹ́jọ́ wẹ́wẹ́ kan bá yín rò ju pé kẹ́yìn méjèèjì kẹ́ ẹ wọlé báyìí sí, èyí tó kéré nínú ẹrù yín àti tó wúwo kẹ́ ẹ lọ gbé àjọ ń lọ lẹ́nìí ni. Ìjọ ta bá dẹ̀ rí bí báyìí, òun ni bí ń wọlé.
Màámi, Táyé lolú òsínlẹ̀,
Kí ni ká ti gbọ́ kọ́kọ́ wá wá dé? Ibo ni kí èmi àti Kẹ́hìndé sọ fún pé a lọ? No, a ò lè dá nǹkan ṣe lẹ́yìn ọkọ wa o. No, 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 màámi, kò lè possible. Even kí ìyá ìbejì jí tọ̀run wá ibi ìjókòó yìí, ìkànnú àga ẹ̀ kò lè kàn. Kò sẹ́ni tó máa ṣí wa. Tàbí kẹ́ni. Ṣó tẹ̀lé jẹ́ màámi? Ah, ẹ̀yin náà ẹ̀ gbọ́ bẹ̀ ṣe sọ. Ah, ṣe fẹ́ kí n máa sunkún ni? Ká wọnú ilé ká kẹ́rù wa. Tọkọ mi bá dé, kí lẹ fẹ́ kí n sọ? Dúnà, tọkọ ẹ bá dé, kí ló fẹ́ sọ? Ah, màámi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé rí ẹ bá wa bá ṣe ń ṣe lọ yìí, ẹ dúró tì wá. Ìyá wa ní ẹ máa ṣàdúrà fún wa. Kẹ́ sọ pé nínú ilé Táyé Lolú yìí, ká finú ṣoyún, ká dẹ̀ fẹ̀yìn wa gbé ọmọ pọ̀n. Ìyẹn nìdùn ní ẹ má máa wo pé àwọn èèyàn kan sọ pé wọ́n sọ pé èmi ò níbì kan tí mò ń lọ.
Ó ti wá yé mi báyìí. Ọ̀rọ̀ yín ti wá yé mi báyìí. Kì í ṣojú lásán, ojú lásán kọ́. Àmọ́ ṣé wàá rí tí máa ṣe, inú mi ló máa gbà. Alátiṣe tèmi báyìí, òun ló máa ti ṣe ààrẹ.
Màámi, ẹ wẹ.
Rárá bẹ́ẹ̀ yẹn o, pé orí àwọn kìnìún báyìí ó máa ń yọ èèyàn ní ibi tí Ọlọ́run ṣe tó ní ká forí pamọ́ sí gẹ́gẹ́ la wáyé. Jókòó, kí ló bẹ̀ lẹ́rù? Orí báyìí, mo fẹ́ kọ́ fílà tó ọ̀hún, má jẹ́ kẹ́rù kankan báyìí, kí ló dé, kí ló ṣe é?
Ẹ wo, mi ì wá òkè o. Tí àwọn ìbàdí bá mi bìbà yẹn kọ́.
Mo ti expect pé máa béèrè orú ọ̀rọ̀ yẹn lọ́wọ́ mi. Ìyàwó mi ò lè dé báyìí, àwọn méjì ò sí lé, wọ́n travel out ni. On the 9 láwa yìí, ó sì di on the 18th kan tó dé. Ṣó ti yẹn sìn? Wọn lè wálé kí n gbé bá wọn lé nàgbà tí mo yá wèrè. Èmi mo ra tíkẹ́ẹ̀tì wọn, tó bá dé máa dé mi lè má mọ̀. Sókò fọkàn balẹ̀.
Kò sí problem tẹ́ bá sọ bẹ́ẹ̀.
Now kí ló fẹ́ jẹ́ pẹ̀lú Anything.
Anything.
Fúnra mi ni màá wọ kitchen, màá prepare ohun tó máa jẹ fún mi.
Ṣé ilé ìdáná ni?
Ṣé mi tí mi bá mọ gbogbo nǹkan ṣe, mo believe pé mo lè dín ẹyin. Ọkàn ní máa nǹkan tí n bá gbé wá. Ìbàjẹ́ iṣu, ìbàjẹ́ ọdún kò bá dẹ̀ ṣe kókò, ẹ̀ abẹ́kọ̀, àwọn ará fried eggs ẹgbẹ́ ní modern world.
Ṣé máa fi ọjà? Tẹ́ bá dẹ̀ fi ọjà, màá fi fẹ́ jẹ́.
Ó ti tán bẹ̀rẹ̀, mò ń bọ̀ fún mi sọ mi ní dẹ́.
Inú ẹ̀dá jìn gan, ojú tó máa bá ní kalẹ̀ kí máa tààrọ̀ ṣẹ́ pín. Ọkùnrin tí bọkùnrin jẹ́, ìfẹ́ ò tán ṣóòṣì wà ó, àmọ́ ń dá mi lójú pòṣì wà ó. Àìmìjìnà láì rábùkẹ́ ọ̀kẹ́rẹ́.
Aya ìbejì.
Ah, ìfẹ́ má má dà mí o, tó bá dà mí ta ló ṣe.
Ẹ lóye.
Tó fẹ́lẹ́ tán ènìyàn máa pọ̀ láyé o.
Gbé fóònù sí má tó wú ọ. Nínú ti jóná iromi o. Ejó ràràràràràrà nu líbe yìí ti jóná. Ọ̀rọ̀ ìràwọ̀. Ipasà fún apáṣá jáná, ajá fún ajá jẹ̀. Oníléyè fún abẹ́ olè tí kó ẹ nọ́wọ́nọ́wọ́. Bí mi ṣe tò nọ́wọ́nọ́wọ́ nọ́wọ́ bẹ́ẹ̀, ọkọ wọn àtìyàn kan ti rí lórí bẹ́ẹ̀. Ó mú abí sóyòyò gbà ló dé bẹ́ẹ̀ pọ́n. Ayé mi rẹ̀ ayé mi náà dé bẹ́ẹ̀ yé. Ẹ ti àti plan wedding gan. Yẹn yín ti líkọ̀tù wọn ṣe o, ọyọ kan yín ṣọ́ọ̀ṣì. Èèmú àfi. Ẹ lójú mi. Èmi náà fọ̀ bẹ́ẹ̀ kẹ́. Àwọn èèyàn nígbàdúrí jóná yóò dán àjọ dígbẹ́ wọn bá ga kíákíá bẹ́ẹ̀ náà tètè ká wá. Àìsí ti bẹ́ẹ̀. Pàṣẹ àwọn jáná yìí o. Mi tiẹ̀ tún gbọ́ náà mo stop ẹ̀. Mi bọ̀ kí ìṣẹ̀lẹ̀ kẹ́. Mi do stop ẹ̀. Ìyẹn ọkọ wọn ẹ̀ ó ní ẹ̀ jíyàn àlédè àfi. Mi fọ́ do stop ẹ̀ now ti eight tó time mi do stop. Mi ò rántí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àṣà tètè ká wá. À ń ṣe. Gbéyàwó.
Ìwọ Táíwò, ìwọ èṣù máa lẹ́yìn ọkùnrin o. Kéèyàn rí ejò kó rí ọkùnrin, kéèyàn wá wá àdàbí mẹ́wàá kó wá máa ṣayín lórí ṣàkàṣàkà. Ìwọ, wọ́n sọ bẹ́ẹ̀ àdèbà bẹ́ẹ̀. Bó ṣe ń yọ̀gbẹ́ wọlé tẹ̀ ń yọ̀gbẹ́ jáde tó ń ṣe gbogbo orí burúkú, gbogbo ẹ̀ là ń gbọ́.
Wèrè wo ló sọ̀rọ̀ yẹn fún yín?
Wèrè wo ló sọ bẹ́ẹ̀? Ìwọ ọmọ wèrè tẹjọ́ ń gbélé tẹjọ́ ń sùn ni.
Wèrè wo lẹ́jọ́ ń gbélé?
Ọmọ wèrè tó gbà sílẹ̀ ni.
Oh, I see. So gate man ló sọ fún ẹ̀yin pé mi ń gbóbìnrin wá sí nílé.
Tó ti rí oníṣẹ́ gate man àṣírí ó ti mọ ẹni tó ń ṣe sí lọ́wọ́.
Ká tiẹ̀ gbàgbé pé gate man or no gate man, Òrìṣàbèjì ò lè forgive yín. Sórí ìwọ ọkọ ẹ àbí torí kì í ṣe ọkọ tètè mi mọ́. Nígboro èmi àti Táíwò gbọ́dọ̀ rìn mọ́, ojú ń tì mí. Tó bá máa sọ wá ní ẹ àwọn ìbejì tó fọkàn kan náà. Ẹ̀gbọ́n ìyá mi, ọ̀rọ̀ èmi àti Táíwò ó ti fa nǹkan tó jẹ́ pé tó bá fẹ́ rìn, tó bá fẹ́ jáde, ó láti múra bí ẹlẹ́hà. Ọlá ìfẹ́ tèmi àti kejì mi ní sí ẹ, àwo tàwọn èèyàn, àgbọ́ ti ẹnikẹ́ni, ó wá ṣe irú eléyìí fẹ́mi àti kejì mi, fẹ́ fẹ́yàn lè wà. Tiẹ̀ ti bàjẹ́ o, Òrìṣàbèjì máa bẹ́ẹ̀ fà á. Tó bá máa sọ tá lóhùn èjì rẹ, ọkọ èjì rẹ, àgbàyà, ẹ rí wọn, ẹ rí bọ́n yẹn ṣojú.
Listen, listen. Ṣé rí, à ń ṣe Ọlọ́run ọba. Tá a bá bẹ̀, ó máa ń gbọ́ òun ká má ti wá sọ pé tèyí.
À ń ṣe Ọlọ́run ọba, ó ń dáríjì. Wọ́n jẹ́ kí n sọ fún ẹ, itú tèmi àti Kẹ́hìndé bá fi ẹ́ pa ńlẹ̀ ayé, Ọlọ́run ọba gan ó ti foríjì wọ́n dẹ̀ ti fún wa láyè ká fi ẹ́ pa tú mẹ́wàá. Ẹ̀rù ẹ̀dá ìka ẹnu yín, ẹ gbọ́rọ̀ ọ̀dẹ̀ lẹ́nu yín. À ń ṣe Ọlọ́run ọba ń dáríjì, ẹ ní tìjú. Ẹlẹ́dàá èmi àti Táíwò ló máa dá fún yín, Òrìṣàbèjì máa dá fún yín, ẹlẹ́dàá àwọn òkú ọ̀run tèmi àti Táíwò tara ẹ̀ jáde máa dá fún ẹ. Ṣó ti gbọ́? Wo ìwọ, jẹ́ kí n sọ fún ẹ, ẹrù mi àti tiẹ̀ tó kéré àti tó pọ̀ jù, èní la máa kúrò nínú ilé. Oògùn ló fi fẹ́mi àti kejì mi. Èwo lẹ́nu tẹ́ lálẹ́, oògùn ni oògùn yẹn dẹ̀ ti bàjẹ́, ó ti ti orí èmi àti kejì mi bàjẹ́. Wo dígí tèmi rẹ̀ lóko búkú ọkùnrin ìwò orí ló jókòó yìí o. Ìbàjẹ́ yìí ó ti ṣe Kẹ̀mí àtẹ àbúdá gbẹlúwẹ̀ lọ sí omi òkun láwẹ̀. Ìwọ. Ẹlẹ́dàá wa méjèèjì máa dá fún wa. Àmì fàyàlàyà ẹ̀mí àti Táíwò máa dá fún ẹ. Ṣé o ti gbọ́? Ẹlẹ́dàá ìyá mi lọ́rùn máa dá fún ẹ.
Kéde má kí má kí tó bá tó máa dùn mí. Wo jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ. Ṣọ́gbọ́n nǹkan tí Kẹ́hìndé sọ, olóògùn ló fi fẹ́ wa, kò purọ́. Oògùn yẹn ti kálẹ̀ nì. Wo jẹ́ kí n wá sọ fún ẹ, olórí burúkú ọkùnrin ni ẹ. Aláìní tẹ́lọ́rùn, wàá ṣe láàárọ̀, wàá ṣe lọ́sàn-án, wàá ṣe lálẹ́. Ìgbà míì wàá láwa méjèèjì ló wù ẹ́, a ò dẹ̀ bínú sí i. Ìgbà míì wàá ní Kẹ́hìndé ń ṣe nǹkan àlejò lọ́wọ́, wàá mẹ́mi Táíwò, wàá ṣe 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 mi ìbínú sí i. Ó wá ní pé kí ló wá fi tèmi àti Kẹ́hìndé nínú bí gbogbo èèyàn bó ṣe ń bú èmi àti kejì mi kiri pé ẹ ò ráwọn ìbejì tó fọ́ kankan náà, ò ráwọn ìbejì tó fọ́ kankan náà. Àwa dẹ̀ wò ó pé kí ni ìfẹ́, torí ìfẹ́ ò kì í gbọ́ wọn ni wọ́n pé torí ẹ̀ la gbogbo àwọn ìsọkúsọ táwọn èèyàn sọ, a ò kà á sí pé ọ̀rọ̀ pàpà síbẹ̀ wá fi ibi ṣún wa. Wọ́n wá ló fẹ́ wá fẹ́ yàwó kẹta. Ìwọ o ti ṣe ohun tẹ́nìkan ò ṣe rí o. Wo jẹ́ kí n sọ kankan fún ẹ, sórí ìyàwó ẹ̀, ìyàwó kẹta tó fẹ́ fẹ́ yẹn, wo torí bá fún àwọn táyíká ló wà ń di ẹ̀, tó bá rìn tó bá já sí kòtò àwọn ìbejì ni, àti wípé gan stroke máa gbèdè láìpẹ́. Ìwọ.
Yes. Ẹ má yẹ kí n bínú pẹ̀lú yín o. Ibi tẹ́ gbé bá ọ̀rọ̀ dé yẹn. If you want to go, you can go. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lọ́mọ lọ́wọ́ tó le, you won't like.
Ẹ wò ó ń bẹ̀bẹ̀, a máa sọ̀rọ̀ gentle gentle, one by one, a máa sọ̀rọ̀. Bọ́dẹ̀ ṣe wà yìí, obìnrin mẹ́wàá ò tó. Ìwọ.
Taiwo, listen, listen.
Yeah.
À ń ṣe lọ́wọ́ bá ń bẹ olúwọ náà. Ó yẹ kí wọ́n lè bá Kẹ́hìndé sọ̀rọ̀ náà.
À ń ṣe Ọlọ́run ọba ń gbọ́. Ọlọ́run ọba gan ti foríjì àwọn ìbejì torí pé òòṣà ìbejì ti kọjú tì ẹ̀ bá. Ọlọ́run ọba yẹn gan ti gbé wa wọ̀ pé ká bá ẹ jà, ká daṣẹ́ ẹrú, ká da gbogbo ọ̀nà ẹrú.
Ẹ ìyẹn ò possible tágbé bí tẹ́ fẹ́ gbà nìyẹn o. Má yẹ kí n bínú pẹ̀lú yín o.
Dìde, stand up, stand up, dìde, dìde, dìde kó bá mi dọ́gba.
Ẹ má yẹ kí n bínú pẹ̀lú yín o.
Wàá nà mí. Aláìlójú ti dìde kó bá mi dọ́gba.
Ọ̀rẹ́ mi, owó ẹ̀ ti bá owó ẹ̀ ti ràn án. Ohun bó ṣe máa ń jẹ ayé ẹ kò bó ṣe rí. Ọlá pọ̀ lára ẹ̀, ọlá hàn lára ẹ̀, owó hàn lára ẹ̀. Ọ̀tọ̀ ni pé kéèyàn rówó kó fowó tọ́ kó má hàn lára ẹ̀. Bọ̀ wọ́n ti ẹ̀ ó kún sára, ó bù sára. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àmúni ẹ̀ tóbi wà nínú ẹ̀, ó tún wá lọ rí omi òkun. Ọ̀rẹ́ mi, ayé ti tọ́wọ́ ẹ̀.
Ọlọ́run mi, ọ̀rẹ́ mi, tiẹ̀ náà adálágbára àti Ọlọ́run.
Alẹ́ yẹ àkójọkọ dúró àbí àbí o alẹ́.
Pẹ̀lẹ́ olóhùn yàn.
Yes ma. Hello? Kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ Ọlọ́run ra yèmí lóde. Èmi ọ̀gá àti yíbi mo gí yẹn. Ẹ lè ẹ ní pẹ́ kó káwọ̀ sí o. A fẹ́ lọ ibi ọ̀gá rán mi. Bó bá ti kọ́kọ́ wọ̀ ní sàbí, náwó ọ̀tún ẹ̀kan rẹ̀ wájú ṣẹ́ṣẹ́ṣẹ́ṣẹ́, náwó ọ̀tún ẹ̀ mọ́tò àkọ́kọ́, èso òkèjì bẹ́ẹ̀ yóò dúdú tó ga mọ́tò ọ̀gá wo ṣáàdá mọ̀. À ń ṣí bùtù alẹ́ bẹ́ẹ̀ ìbẹ̀rù bá.
Mo jẹ́ iye kó gbajúbọ náà tó náà sí. O ṣe kíkí nùkàn yá kan kí mi lẹ́ o ló ń yọ lẹ́ o ẹ mọ̀ kó mi ń gbà yẹn ṣo ẹ̀hẹ́n iye sọ̀rọ̀ bẹ́ẹ̀ ó ná wọn tó lu bí bá o ṣe o ṣe o ṣe o ṣe o ṣe o ṣe.
Ọ̀rẹ́ mi jọ, ọkọ ẹ̀ try. Ọkọ ẹ̀ ó try. Tó bá ráwọn ọ̀rẹ́ ọkọ ẹ̀ tó lówó lọ́wọ́ tó lè tọ́jú tèmi náà, yẹ kí mi náà tiẹ̀ yọ sẹ́yìn kí n yọ sáyà díẹ̀ sí kí tiẹ̀ bọ́lá sẹ́mi náà lára.
Ìyẹn ló kéré jù. Bá délé máa fún jẹ ni. Má wọ̀ ó dẹ̀ náà ọ̀rẹ́ ọkọ mi kan ṣíìpù ni ṣíìpù yẹn ni bastard owó.
After tó bá ti fọ yẹn tán, wàá wá fọ bí bọ́mbà wájú yìí tó ti gbọ́, torí bọ́mbà yẹn ò wá òkè rárá. Kó make sure kó fọ dáadáa. Ó yá, ó ti tó bẹ́ẹ̀ yẹn. Ó yá, bomi yẹn kó sí báyìí.
Fún mi kí owó ẹ̀. Hey! Kí ló dé? Kí ló dé?
Inú ẹ̀dá jìn gan, ojú tó máa bá ní kalẹ̀ kí máa tààrọ̀ ṣẹ́ pín. Ọkùnrin tí bọkùnrin jẹ́, ìfẹ́ ò tán ṣóòṣì wà, àmọ́ ń dá mi lójú pọ́ọ̀ṣì wà ó.
Táíwò, ṣó mọ̀ pé tí ojú ò bá tẹ̀yìn gbẹ̀tì, ojú ò ní tèkó ilé. Ojú ti ti èmi àti ẹ báyìí o. Ẹni ta ní kó kíni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́ o. Mo wá wo kinní kan wípé ṣé ká lọ bọ́ sómi ọ̀sà ni àbí ká lọ bọ́ sínú omi òkun. Àmọ́ mo gbà á ládùúrà wípé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí wa. A lè jáde síta mọ́, a kàn wá nu ilé, kò síbi tá a fẹ́ lọ. Ìbanilórúkọ àwọn ìbejì náà nìyẹn tó fọkàn kan náà. Ọkọ náà wá dábàá yìí.
Ọmọ Kẹ́hìndé, ó tọ̀rọ̀ ló sọ. Ojú ti tì wá báyìí. Bọ́bọ́ Táyé olórí burúkú yìí, ẹni ajírí ẹni àìjíkò yìí, ó ti kó ìdọ̀tí tiẹ̀, ó ti kó bá èmi àti ẹ̀. Ẹ́ tabádé ni pé ká lọ sọ́dọ̀ màmá báyìí, màmá ò lè ever gba èmi àti ẹ̀ because last time tó wá sọ́dọ̀ wa, ó gbọ́ nǹkan tí màmá sọ pé ẹ ṣe náà bú àwọn rìn káàkiri. Tábà wá tún fẹ́ sọ pé ká lọ gbé lọ́dọ̀ wọn, ah ah, ṣé o mọ̀ pé tìjú yẹn máa pọ̀? Ẹ́ ibo ni ká wá lọ? Ìdójútì yìí ti pọ̀ jù lórí Facebook. Àwọn táyé kan ẹ̀ tó fọkọ̀kọ̀ náà, tá bá jáde báyìí, wọ́n máa máa nawọ́ káàkiri ni lórí Instagram, lórí social network. Kí ni ká wá ṣe ń sìn kẹ́ni? Ẹ́ ṣé ká wá bí ọ̀rọ̀ tó sọ, ṣé kéèyàn lọ kó sókun ni àbí kéèyàn lọ bọ́ sọ́sà? Ó náà ní jẹ́ ká wà ríru ẹ̀. Wò nǹkan tí mo wò pé bóyá ká ṣe ni wípé bóyá ká travel àbí kí ló sọ?
Ṣó mọ nǹkan tá a máa ṣe? Ṣó wá rí ìlú tó ní káfílẹ̀ yẹn gangan, òun lèmi náà wò. Èmi tiẹ̀ wá wò pé tá a bá máa lọ, a lè lọ lọ́wọ́ òfo. Ìlú tá a máa wá tẹ̀dó sí gangan, ìyẹn lèmi wá ń wò báyìí.
Èmi tiẹ̀ tí ń rò pé bóyá ká lọ sílẹ̀ Haúsá. Ṣé o mọ̀ pé Haúsá, ilẹ̀ Haúsá, Haúsá ló máa fẹ́ pọ̀ jù ńbẹ̀. Ó ká lọ sí Ghana. By the time tá bá fi máa travel, tá bá kúrò nílùú yìí, tá bá máa lò bí ọdún 5, ìwọ náà kúkú mọ̀ wá àwọn Yorùbá. Tó bá rí wa mọ́, story wa end síbẹ̀ ni. Àbí kí ló fi ìdójútì ti pọ̀jù Kẹ́hìndé, èmi ni mo dẹ̀ kó ẹ sí.
Ẹ Ọlọ́run, ẹ o mọ̀ pé bàbá yìí ó smart o.
Kò sí bó ṣe lè smart, obìnrin ni wá.
Ó smart o.
Ọkùnrin, kí ni ìwọ ló sọ̀rọ̀ báyìí? Ọkùnrin lè kó sí pàkúté obìnrin. Má sọ báyìí, obìnrin ni wá. Ètò obìnrin la máa lò fún, a máa gbé owó ẹ̀.
Bó dẹ̀ jẹ́ pípa ni ká pa.
Ọmọ Kẹ́hìndé, mi ì ní fẹ́ ká lóko èèyàn lọ́rùn. Ọwọ́ mi, mi ì ní fi pààyàn. Ìwọ náà dẹ̀ ní pààyàn. Nǹkan tèmi tí ẹ̀ ń rò ní wípé jẹ́ ká ṣe bí ọ̀bọ fún un. Ṣé o mọ̀ pé ẹni tó bá máa mọ̀bọ, ó máa ṣe bí ọ̀bọ ni. So ká wo bóyá o mọ̀ pé mọ́tò lórí burúkú ẹ̀ ń ta. Ìgbà tó máa gba àwọn owó tó fẹ́ lọ fi ra mọ́tò, bí àwọn gbé wálé, kémi àti ẹ̀ ṣọ ká gbé owó yẹn, ká mọ̀ bá ìfẹ́ bẹ́ kúrò nílùú.
Ọlọ́run, ojú ti ti èmi àti kejì mi.
Ọmọ Kẹ́ni, má sunkún. Jọ̀ọ́, mo mọ̀ pé mi ni mo kó ẹ sí.
Ojú tì mí.
Ìdín ọ̀bàrà. Ẹ gbọ́ bí Ọ̀rúnmìlà ṣe sọ̀rọ̀ ọ̀lẹ̀. Ó ní ìdín bí ìdín, ọ̀bàrà bí ọ̀bàrà. Ọba ò torí ogun wáyé, òòṣà ò fìdí idà fún ká, òòṣà ò bá fìdí idà fún ká, fi bẹ́ gbogbo ọmọ aráyé lórí kege kege. Adé afọmọ tuntun jòjòló eléyìí tó lóun wọ́sọkọ ọ̀yá òun, ǹjẹ́ a kì í ṣe o èèwọ̀ bí bá bí ní abèké wò. Ẹ wo lórí ìta tá a dáfà yìí sí, Ifá sọ wípé ìwọ ń jàrànyìn, ó ń jàrànyìn ńlẹ̀, ó wá fa ìgbọràn dání nítorí ẹlẹ́dàá obìnrin kan ń jà. Ẹ dákun, ìyàwó yín kọ́?
Bàbá, ẹ ṣé mo dúpẹ́. Ẹ pẹ́ fún wa.
Àṣẹ.
Ìjọ yẹn àdálẹ́.
Àṣẹ.
Iṣẹ́ tó Olódùmarè ti parí látòdì ọ̀run lọ́mọ wa gbé ya
Àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà.
Ẹni ṣe fáwọn dà o.
Àṣẹ wà.
Ẹni tó bá fẹ́ sìn a kì í fi òun pamọ́. Gbogbo tí Ifá sọ pátápátá pátápátá, gbogbo ohun tó ṣẹlẹ̀ sí mi.
Kárí ẹ̀rí ọ̀run ajẹ́jẹ́ ògùn.
Bàbá, mo níyàwó méjì. Ìkan Táyé, ìkan Kẹ́hìndé. Èmi tí mo jókòó wájú yín, Táyé lèmi náà jẹ́. Ṣé wọ́n láwọn ìyàwó méjì tí mo sọ yìí? Ìyá kan náà, bàbá kan náà ló bí àwọn. Èèwọ̀ tẹ́rù yẹn, ẹ sà, èmi ò mọ̀ mímọ̀ èèwọ̀ kò yẹ yín. Ìgbà tẹ́ ẹ̀ ń sọ́n sí lèmi ṣe gbà pé èèwọ̀ ni. Kọ́ láti ìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, ẹ mọ̀ kí nǹkan ti máa lọ gèrègè. Ó ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa pẹ̀pẹ́. Ibi tára ti fún mi nìyẹn, ló bá pọ̀ rẹ̀ mi. Ohun báyìí ni mo observe. Kí la fẹ́ ṣe sí bó la máa wọ̀? Oníkejì ká dọ̀dọ̀ bá wọn.
Ẹ dúró, bó o ní ìfẹ́ inú ṣe máa ń jẹ́ kẹ́ ẹ gbàgbé ìwọ báyìí?
Èmi, bàbá mi ò, gbogbo kékeré mi ò ṣe nílùú yìí. Èmi ò ṣe nílùú yìí.
Ẹ ọ̀dà, ẹ má jà tí ìtútù ṣe désàlẹ̀ bẹ̀rù. Sẹ́rí ń tẹ́ ṣe báyìí? Tá a bá fẹ́ kó nǹkan àjálù burúkú tí ó ṣẹlẹ̀, kọ́ bọ́ọ̀lù lẹ̀ kọ́kọ́ pẹ̀ kọ́ jíṣu àtayàn mi.
Hello? Yes. Wọ́n kẹ́rù kúrò nílé. Wọ́n ti kó lọ tipẹ́ tẹ́lẹ̀. Àwọn náà tó wà padà wálé sí. So ṣé wọ́n wà nílé báyìí sí? Ok, mo ti wọ̀. Mo ń bọ̀. O ṣé. Àwọn ọmọ tí mò ń sọ̀rọ̀ ẹ̀ ni wọ́n pè mí fún sí pé wọ́n ní wọ́n ti kó ẹrù wọn kúrò nílé. Wọ́n ti kó lọ tipẹ́. Àwọn ṣẹ̀ wá padà wá sínú ọgbà sí wọn dó sínú ọgbà mẹ́.
Ẹ wo, bóyá kẹ́ ẹ pè wọ́n padà, wọn ò gbọ́dọ̀ lọ o, tó tí wọ́n bá lọ gudugbẹ̀ ó jà. Ẹ̀yin méjèèjì lẹ́bọ lẹ́rù, àbí ká sì ẹ̀ pé lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta gan-an. Ntí bẹ́lẹ̀ yóò ṣe nǹkan kékeré, níṣẹ́ ni kẹ́ ẹ lọ rè kó wọn wá báyìí báyìí báyìí, tọrọ láwọn àkànṣe iṣẹ́ kan tá a ṣe kí bí lè já kúrò lọ́rùn gbogbo yín pátápátá o. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ ṣe lẹ̀ ń kó bí ká, ẹ̀ ń kó bí ká ni.
Ṣé bàbá, ohun tí Ifá sọ pé a máa ṣe yìí, tá a bá ti ṣe, ó ti tán gbogbo ọ̀nà tó wà nílẹ̀.
Lágbára lọ́wọ́ ẹlẹ́dàá, lágbára lọ́wọ́ àwọn onílẹ̀, lágbára lọ́wọ́ Ọ̀rúnmìlà ẹlẹ́sìn ọmọ òjò olúgbẹ̀dù ọ̀run.
Àìdè, fún mi ní few minutes.
Mo tẹ̀lé fẹ́ sọ pé ẹjọ́ débí pẹ̀lú àwọn méjì náà.
Ṣebí wọ́n mẹ́ni tó ní. Bàbá, mò ń bọ̀ sí máa kọ́ ẹ lára.
Àyìndé. Bí èèyàn bá ń bá obìnrin láṣepọ̀ tí ń bá wúkọ́, ohun tí ò dáa kò dáa ni. Ọ̀ kò dáa.
Ọba máa ní sọ o, ká máa gbọ́ o. Kẹ́dà máa ma jẹ̀bi màní o, ẹ̀. Ká má má jẹ̀bi màní o. Ṣẹ́ẹ̀rí gbẹ̀yìn bó ti rí. Ohun tí ò ṣe gbọ́ sétí.
Tí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ nílé ayé o, ṣóun ló fẹ́ ṣẹlẹ̀. Ẹni bá ṣohun tẹnìkan ò ṣe rí, ojú àrùn tí ẹnìkan ò máa rí ni ó ṣẹ́ẹ̀rí gbẹ̀yìn o.
Táíwò, Kẹ́hìndé, wọ́n lẹ ti kẹ́rù yìí, ṣé lóòótọ́ ni?
Àwọn aláṣekù, àwọn bàbá wa tí wọ́n ti lọ, wọ́n ní ẹni àbákíyà òkè, ẹni àbáyìn àòyìn, àròkọ àbáyìn àforí rẹ̀ gbági, á pàdé alákìsà lọ́nà, arínrínrín bíi kí wọ́n kú, bẹ́ẹ̀ ni wọn ò lè kú. Wọ́n ní kí la ṣe tá a fi gbó. Èèwọ̀ ni, ẹ̀yin ò mọ̀ pé èèwọ̀ là wá ṣe nífẹ̀ẹ́ ká tó ríre, ká tọ́jú èèwọ̀ kó má márùn. Èèwọ̀ kan èèwọ̀ kan tí wọ́n ń ṣe lálẹ́ ẹ̀fẹ̀. Ha! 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 Abókò ẹkùn làálàá, abátọ ọlọ́dẹ ní ìgboro oko. Lóòótọ́ ọlọ́dẹ ló pẹkùn, àmọ́ àfọwọ́fà ló pọ̀ lọ́dẹ. Eku tó gé ọkọ yín jẹ, òun ló fìrù na ẹ̀yin náà. Ṣé ẹ mọ̀ wípé ẹ jọ mọ èèwọ̀ léèwọ̀ ni? Kí ló tiẹ̀ ń ṣẹ̀yìn ọmọ àsìkò yìí náà? Ṣá wàá sọ pé ayé dayé òyìnbó ká máa fojú egbò tilẹ̀ ni? Ká wá ní ayé dayé ayélujára. Àwa mọ̀ tó tọ́, àmọ́ tó yẹ. Tọ́ bá ní ká gbé èèwọ̀ nítorí ẹnìkan kọ́kọ́, ṣé bí nítorí ara wa ni? Ẹ mọ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá, kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ Òòṣà-ìbejì, kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé tó ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ lásìkò yìí, tí kì í ṣègbà tí ọwọ́ ti wọ́wọ́ jù, tí ẹsẹ̀ ti wẹsẹ̀, tẹ́ ẹ ti bímọ fúnra yín. Àmọ́ káwí, ìwọ ni wọ́n ò mọ̀ ilé ìwọ̀ lẹ́ẹ̀kan. Ẹ wo kí ọkùnrin kan ṣo kó máa fẹ́ Táyé Kẹ́hìndé bí irú tiyín báyìí. Ha! Èèwọ̀ ni nílẹ̀ tiwa nílẹ̀ Yorùbá ń bí. Mi ò sọ tàwọn elédèkéde àwọn aládàmọ̀dì èdè o, àmọ́ kò dáa nítorí bí èèyàn bá dọ́rú ẹ̀ wò, ẹ̀ tí ì rí nǹkan kan. Aburú ayé tó tó aburú tó tún ju aburú lọ, lóhun gudugbẹ̀ tí ó mọ já, tí ó mọ ọrùn lé, tí ó mọ ọrùn oko, ní ohun tí ó ṣẹlẹ̀ tí àtúbọ̀tán rẹ̀ ò ní dáa ní ó ṣẹlẹ̀ sónítọ̀hún. Kí là ń bá kiri gan-an? Ẹ̀ tún wá wà wọn nǹkan. Kí ọkùnrin kó máa fẹ́ ìyá, kó tún máa fọmọ, bó ṣe rí òwò ìyá ló tún rí tọmọ. Ẹ̀ tún wá rí àwọn kan tún máa ń dásà kan. Ọkùnrin kan yóò fẹ́ yàwó méjì sínú yàrá kan, yóò gbé bùsùn kan báyìí, yóò gbé tìkejì báyìí. Wọ́n sì máa bára wọn láṣepọ̀, ìkejì ọmọ ọgbọ́ bó o ní ó ṣe sùn, ajá wọn jí kò bọ́jú, àgùntàn tí wọ́n kọjá dòkò wẹsẹ̀, ẹṣin tí wọ́n jí ẹṣin fìdẹ̀ hànú ẹṣin rìnrìn, àpẹ̀ǹdẹ̀ ò ní dáa. Ní tí wọ́n ń pè léèmọ̀ kan ò tún jù yẹn lọ. Ẹ̀ tún wá rà wọn wèrè, àwọn dìgbòlugi, àwọn tí ọpọlọ wọn ti dorí kodò. Wọ́n wàá mú obìnrin bíi mẹ́ta, wọ́n bò wọ́n lẹ̀ bí ẹni bó mọ́ínmọ́ín, wọ́n làwọn ń soge, wọ́n mọ bára wọn láṣepọ̀ lójú ara wọn. Wọ́n wàá bó, wọ́n á bóra wọn lẹ̀ ní mẹ́ta tàbí mẹ́rin bíi mọ́ínmọ́ín. Á wá gbé búrẹ́dì bọ̀ọ̀lì tí wọ́n á máa fojú ológòmùgòmù hanra wọn. Tán bá máa wí, wọ́n láwọn ń ṣe 3 sum tàbí 4 sum, ẹlòmíì tún lè ṣe 5 sum. Kí ló dé tẹ́ ẹ fẹ́ báyé yìí jẹ́? Àwa wí tán, ẹni ilé ayé ò rojú mọ́. Ìgbà tí irú eléyìí ò tiẹ̀ tí ì ṣẹlẹ̀ rárá, táwọn bàbá wa ń ṣètùtù bó ṣe yẹ, ilé ayé rojú. Ṣùgbọ́n ẹni fẹ́lẹ́ yìí bà gbogbo ẹ̀ jẹ́, ẹni fẹ́lẹ́ yìí bà gbogbo ẹ̀ jẹ́ ní ohun tó ṣe wípé ibi ìkọ̀kọ̀ ni Olódùmarè fi sí. Ẹ wo bí obìnrin bá bọ́ra rẹ̀ sí òwò báyìí, ẹ lè rí ibi tó Olódùmarè fi kíní táwọn wí sí, ibi ìkọ̀kọ̀ ló wà. Ẹ ti gbọ́, Ẹ ti àdó náà, kí ló fa àwọn kan tí wọ́n tún sọ pé wọ́n bóbìnrin láṣepọ̀ tipátipá? Ìyàlẹ́ bá ń bẹ̀, ègún burúkú lórí yín. Tọ̀hún ò lè láṣeyọrí nítorí pé ìdùnnú ọmọbìnrin òun kò yọ sí i. Bẹ́ẹ̀ ni, sẹ́yìn ò mọ̀ pé ègún burúkú ni kóbìnrin méjì máa bára wọn láṣepọ̀, kọkùnrin méjì máa bára wọn láṣepọ̀, ní tí ò dáa ni. Obìnrin míì yọ mọ̀ wípé ọkọ ọ̀rẹ́ òun rèé o, nítorí pọ́kọ ọ̀rẹ́ rẹ̀ ò ti mọ̀, á tún máa lọ rè bá ọkọ ọ̀rẹ́ rẹ̀ ń kọ̀rọ̀, á tún máa fọ́ lẹ́nu. Bẹ́ẹ̀ ni ọkọ náà ń mọ̀ wípé ìyàwó ọ̀rẹ́ òun rèé o, wọn aláyé ń ṣerú ẹ̀, báyé bá ń ṣerú ẹ̀ ọ̀run ò fẹ́. Olódùmarè kọ́ àwọn ọ̀run máa lẹ̀ ò fẹsẹ̀ múlẹ̀. Béèyàn bá sì wá ń ṣe Ifá sọ wípé ègún tí mo gún ò ní gbá ìṣẹ́, èpè mi kàṣà ìjà, ọ̀rọ̀ tí mo jí sọ láàárọ̀ yìí ọmọ ni ó nawọ́ gbọgbọgbọ lé mi sí. Adé afọ́gbọ́n máa jí gbọ́ ti fá, èmi ti gbọ́ ti fá o, Ifá sì ti gbọ́ tèmi. Olódùmarè ti mú ohun ẹnu tèmi ṣẹ, ègún ilé ò tó toko. Adé afájùwọ̀n tí sọmọ baálẹ̀ lẹ̀ yìí, bẹ́ẹ̀ baálẹ̀ ní gbọ́ àtọlẹ̀ dọ́lẹ̀ ń tàná àti ọmọdọ́mọdé gbogbo ọ̀ràn yín lè gún yọ ọmọ mu bọ́ ti jẹ́ nìyẹn. Ẹ ǹlẹ́ o, ẹ̀yin èjì rẹ̀, tẹ́ ẹ wá mú ọkọ lọ́kọ tẹ́ ẹ fi sọkọ, tíyùn náà lóhùn táyé, tẹ́ ẹ wá dáṣà èjì rẹ̀ ọkọ èjì rẹ̀, tẹ́ ẹ ń gbénú bàjẹ́ tẹ́ ẹ fi ń sayọ̀. Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín, kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín, kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ká dúpẹ́ lọ́wọ́ àṣẹ̀dá gbogbo yín tó taari eléyìí síbí, tó fi jẹ́ kó wá bá ọ̀mọ̀ràn, tó wá bá ọ̀jọ̀gbọ́n, tó wá gbọ́ ohùn lẹ́nu kin. Tó bá ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ lọ, ó kù bí tí báyìí kójú ẹ̀sìn yín rọ̀. Tó bá balẹ̀ pẹ́rẹ́, àtàbálẹ̀, àtàbókò, àtàbámùtúmùwà, á wá di àtinú ẹtì dénú ẹtì tí wọ́n ń pè tálábà.
Ẹ bàbá, àti alárinà náà.
Ọ wọ́n ní wọ́n bá ń bẹ́ tù orí a máa ra wo, ta ni òní kàn? Bí ó bá jẹ́ wípé èmi gangan mọ̀nà mo mojú mọ́ mọ́ra, kí wá sọ pé mò ń gbégbèsè, mo ń fọwọ́ tì yín, bólúwa rẹ̀ gan ọ̀bára lù. Yóò ná yín lówó, yóò tún ná yín wàhálà, nítorí àjọ ṣètùtù kó ní kálukú tó túká, kọlọ́kọ̀ tó lọ rè wọkọ̀ tiẹ̀, káláyà ó tó lọ rè wáyà tiẹ̀ tó tọ́ sí i. Ẹ lẹ́kùn méjì olùwéré, ẹ lẹ́ja méjì àlù ẹ̀gbàdà, ẹ ní ọ̀lágbàlagbà ipò, ẹ ní abẹ́rẹ́ ṣojú gan, ẹ ní nǹkan ọ̀gbìn obì tó gbó, ẹ ní òkété apata òkété, ẹ ní àkéwúrẹ́ tẹ̀yìn rẹ̀ gbàgbá, ẹ tún wá ní jùkújùkú ẹyẹlé. Àdìgún ọtí màlẹ́ sọ̀npa sọ̀npa bá a bá ti ṣe tó bá gbà.
Bẹ́ẹ̀nìyàn bá débi tó ń lọ kò ní dúró, kò ní dúró, kò ní dúró, àfi tó bá débi ìsinmi. Kò ní dúró, kò ní dúró, kó bá lè débi ayọ̀ ni. Tó rẹ́lẹ́tàn ènìyàn máa pọ̀. Èjì rẹ̀ ọkọ èjì rẹ̀ o. Inú ẹ̀dá jìn gan, ojú tó máa bá ní kalẹ̀ kí máa tààrọ̀ ṣẹ́ pín. Ọkùnrin tí bọkùnrin jẹ́, ìfẹ́ ò tán ṣóòṣì wà, àmọ́ ń dá mi lójú kó ṣì wà ọ́. Àìmìjìnà láì rábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Ìfẹ́ má má dà mí o, tó bá dà mí dà ló ṣe. Tó mẹ́lẹ̀tàn ènìyàn máa pọ̀ láyé yìí o.